Gbogbo wọn. Yes, a sì máa ṣe prayer. Daddy mi, ẹ ṣé gan ni, àmì ò jẹ́ gbàgbé, a sì máa ṣe prayer. Ẹlòmíràn ní pé àlẹ́ ní kí ìyàtọ̀ wà nínú bandit, nínú Boko Haram, nínú kidnapper, ṣùgbọ́n to me, ẹyọ kan ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ gbọ́, lọ́dọ̀ tèmi, Lady K Àyọ̀ká, ẹyọ kan ṣoṣo òun làwọn mẹ́tẹ̀ẹ̀ta, nítorí pé kí ni? Iṣẹ́ burúkú kan náà lọ́jọ́ ṣe nínú Nàìjíríà. Ẹ gbọ́, iṣẹ́ burúkú kan náà ni wọ́n jọ ń ṣe nínú Nàìjíríà. Ẹ wo ohun tó wá jáde ní èní, òun ló jẹ́ kí n gbé newspaper yìí síbẹ̀, òun ló jẹ́ kí n fi newspaper yìí tí Punch tó jáde ní Punch. Time wo ló jáde náà? Ẹ jẹ́ wo time tí wọ́n release ẹ̀ ní Nigerian time ni o. Mo bọ̀, ẹ jẹ́ wo time yẹn wá. Wọ́n release ẹ̀ ní Nigerian time ní after 12 òru, 5 after 12, nígbà tí kidnapper, àwọn Boko Haram, tí wọ́n fún Nàìjíríà ní 72 hours ultimatum. Ẹ̀yẹ̀ yọ, wọ́n fún Nàìjíríà ní 72 hours ultimatum. Ultimatum yẹn wọ́n jùlẹ̀ láti on the 19. On the 19 ni wọ́n announce 72 hours ultimatum. Láì jẹ́ bẹ́ẹ̀, èèyàn tí wọ́n kó, èèyàn 416, àwọn máa pa wọ́n tí Nàìjíríà ò bá ṣe kíni, tí wọ́n bá ṣe nǹkan táwọn fẹ́. Òkè kí lẹ fẹ́? Wọ́n wá sọ tó fẹ́ pé àwọn fẹ́ gba 6 billion. Ẹ jẹ́ àgbàdúrà ká tó máa wọnú agbami ètò lọ. Ẹ bá mi share. Ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù, ayérayé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Kìnìún ẹ̀yà Júdà, mo gbé yín ga. Àìlè yípadà, ọba tó lọ kọrin kése, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tẹ́ tó fi fún wa lónìí. Mo sọ wípé ṣé alágbára ńlá, ẹ mà ṣé o, Jehovah, ẹ ṣé, Jésù, ẹ ṣé, nítorí bí òṣọlá yìí, kí ni mo jẹ́? Bí òṣọlá yìí, ta ni bá mọ̀ mí? Mo wá dúpẹ́ pẹ́ tún fún mi lóore ọ̀fẹ́ àti àǹfààní láti tún wá lọ́jọ́ tòní. Mo sọ wípé ṣé. Mo dúpẹ́ lórí gbogbo àwọn Lady K fans, àwọn Lady K mummy and daddy tí wọ́n wò mí jákèjádò àgbáńlá ayé. Mo dúpẹ́ lórí ayé gbogbo wa náà ní àpapọ̀ wípé ó jẹ́ ká fara ko ká tó mọ̀ wípé òótọ́ ni kéde. Àti rí àwọn tí wọ́n ti kidnap nínú Nàìjíríà tí wọ́n máa ń padà wá sọ wípé àwọn máa ń gbọ́ ni, àwọn ò lè mọ̀ pé ó máa kọ àwọn. Mo wá dúpẹ́ pé ẹ̀ ń jẹ́ káwa náà gbọ́, ṣùgbọ́n ẹ fi wá sílẹ̀ láti jẹ́ kó kọ̀ wá, nítorí kì í ṣe ohun tó dáa. Mo sọ wípé ṣé alágbára ńlá, ẹgbàá yìí, Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Yes, ẹ bá mi ṣe ètò, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé, ẹ jẹ́ kó lọ bìsàbìsà. Now, àlàyé tí mo ń ṣe lọ, àwọn Boko Haram wọ Borno State, wọ́n kidnap èèyàn 416. Ṣe rí látìgbà tí mo ti rí news yẹn, orí mi dẹ̀ ṣe gbàgà gbàgà wípé ibo ni wọ́n kó èèyàn 416? Kì í ṣe 10, kì í ṣe 20, kì í ṣe 30, kì í ṣe 40, kì í ṣe 50 people. Tí wọ́n bá kó èèyàn 50 sínú ilé, inú ṣọ́ọ̀bù mi, wọ́n á mọ̀ pé èrò ló wà bẹ́ẹ̀. Èèyàn 50 nìyẹn o. Tí wọ́n bá wá kó èèyàn 100 síbí, ṣe mọ̀ bí èèyàn 100 yẹn ṣe pọ̀ tó? Ká bá wa sọ èèyàn 416, ó kù mẹ́rin kó pé 420. Wọ́n wá kó wọn nínú Nàìjíríà, wọ́n dẹ̀ kó wọn sí spot kan nínú Nàìjíríà. 416 people, 416, not 400 people, 416, 416. Òun lẹ́wọ̀ yìí, òun lẹ́wọ̀ lójú screen yẹn. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú, màá bẹ́yìn náà change later. Ẹ rí èèyàn 416 pẹ̀lú àwọn ọmọ Boko Haram dẹ̀ kó wọn nínú Nàìjíríà, wọ́n dẹ̀ kó wọn sí ibì kan. Odidi ìlú kan nìyẹn o, àbódidi àbà àkọ́kọ́ nìyẹn. Boko Haram kọ́ odidi àbà, odidi state sí inú Nàìjíríà, ìlú èmi àti yín. Àwọn ọmọ Nàìjíríà rere, jẹ́ rí comment yín. Àwọn ọmọ Nàìjíríà rere, wọ́n kó èèyàn 416 ní ìlú wa, wọ́n dẹ̀ kó wọn pamọ́ sínú ibìkan ní ìlú wa. Federal government dẹ̀ ṣe báyìí. Ṣe ní program tí mo wá ṣe máa rí dẹ́dẹ́ rí, ẹ má bínú. Tẹ bá mọ bẹ́ẹ̀ yẹn ṣe ti gbé mi nínú, kí ló wá fa ìrí yẹn ní pé mo kàn rí ìmájì èèyàn 416. Wàláì, tí Donald Trump gan bá gbọ́, yóò béèrè pé bo ni wọ́n wà. Tí Canadian government tí mo wà yìí bá gbọ́ wípé èèyàn 416 ní Boko Haram dẹ̀ wọ ìlú ní ìjọ kan ṣoṣo ní Borno State, Ní Boko Haram dẹ̀ lọ kó wọn, wọ́n dẹ̀ ṣàwọ̀, wọ́n dẹ̀ ṣàwọ̀ ní yàrá sí yàrá, yàrá sí yàrá, yàrá sí yàrá, street by street. Àbí ṣé gbogbo èèyàn 416 yẹn, ojú kan ni wọ́n wà tí Boko Haram fi kó wọn ní Borno State? Ẹ̀yẹ yọ, ṣé ojú kan ni wọ́n wà tí Boko Haram fi kó wọn ní Borno State? No. Ṣé inú yàrá kan ni wọ́n wà? No. Ṣé inú street kan ni wọ́n wà? No, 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 no. Ní gbogbo ẹ̀ bá dé, Boko Haram wá ṣàwọ̀ ní street by street. Ó gbẹnu tán o, daddy mi Ọláwálé, wàláì, ó gbẹnu tán. Boko Haram wá wọ odidi ìlú kan, Borno State, ó wá ṣa èèyàn 416, wọ́n dẹ̀ mount wọn kúrò nínú ìlú yẹn. Ẹjọ́, èèyàn 416 yẹn, ṣé truck ló fi wá gbé wọn? No. Ṣé private jet? Nàìjíríà ti lọ. Ṣé private jet ló fi wá kó wọn? No. Ṣé kí ló tún ti pè, helicopter ló fi wá kó wọn tó fi di wípé tó fi mount èèyàn 416 lọ? Kò sí security agent kankan tó yọjú. Àwọn dá 416 people tí Boko Haram wá kó lọ yẹn, ẹjọ́, ṣé wọ́n ń sá eré ni wọn ò fi rí wọn lé bá láti rescue àwọn ènìyàn padà? Ṣé àwọn ènìyàn sáré ni? Boko Haram tó wá kó wọn, ṣé Boko Haram yẹn náà sáré ni, àbí Boko Haram yẹn lo egbé, ó lo ọ̀fẹ́ tó fi kó èèyàn 416 ní ẹ̀kan ṣoṣo? A gbọ́ nínú news of Nigeria o, nínú ìwé ìròyìn Nigeria, wípé àwọn Boko Haram yẹn kọ́kọ́ wá, wọ́n kó 50. Àwọn abadúrà yóò ṣìwò ní Lady K wàhálà ìwọ pa mí lẹ́rìí ni ọ̀rọ̀ Nàìjíríà nù. A gbọ́ wípé wọ́n kọ́kọ́ wá, wọ́n kọ́kọ́ kó èèyàn 50. A gbọ́ pé Boko Haram kọ́kọ́ wá. Ẹ̀gbọ́n mi, mo kí yín sá o, ẹ̀ka sọ. A gbọ́ pé Boko Haram kọ́kọ́ wá, ó tún wá kó èèyàn 20. Daddy, this is not funny. Wàhálà ó funny bàjẹ́. Nàìjíríà láti rí oríṣiríṣi, Nàìjíríà láti rí drama tó funny dákú. Wàhálà ó funny to me. Ẹ̀yin tẹ́ ìwọ mi, ẹ gbọ́, ṣé kò funny ni? A gbọ́ wípé Boko Haram dé, wọ́n kọ́kọ́ kó èèyàn 20 lọ. A gbọ́ pé wọ́n kó èèyàn 50 lọ. A gbọ́ pé wọ́n kó èèyàn 60 lọ. A gbọ́ pé wọ́n kó 100. A gbọ́ pé wọ́n kó 200. Ẹ̀kọ́ náà, a gbọ́ pé Boko Haram kó èèyàn 416. Boko Haram dẹ̀ fẹ́ gba 6 billion. Ẹ wá ní kò funny. 6 billion. Order fún Nàìjíríà ní 72 hours ultimatum. Ìgbà tó ń kó àwọn 416 lọ, according to the news, àwọn ọmọ kéékèèké wà bẹ́ẹ̀ o. Ṣé àwọn ọmọ kéékèèké yẹn náà sáré lọ nínú igbó? Báwọn Boko Haram yẹn ṣe kó wọn lọ, àwọn ọmọ yẹn náà wá ń sá eré ni kò ṣe sí security agent kankan tí wọ́n lè sáré lọ rescue wọn. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n lo egbé àbí kánòkò tó fi kó wọn lọ? Point one. Point two, ibo ni wọ́n wá mount àwọn people yẹn sí nínú Nàìjíríà tí àwọn ọlọ́kọ̀ òfurufú, àwọn jagunjagun ojú òfurufú, tí wọ́n rí ọkọ̀ òfurufú kí wọ́n fi detect ibi tí wọ́n kó èèyàn 416 sí? Ẹ wá ní kò funny. Ó funny. Àwọn people yìí, wèrè ni wọ́n. Nigeria government ti yá wèrè, because tí ẹ bá ya wèrè, ó yẹ kó wúwo lẹ́nu yín láti sọ wípé wọ́n kidnap èèyàn 416, wọ́n dẹ̀ demand fún 6 billion. Ẹ gbádùn mi, 6 billion ni wọ́n demand fún. We are not talking about million o, we are talking about billion o. Irú irinṣẹ́ wo adáfúnyíjà rẹ̀ ọ́nà? I swear they are mad. Irú irinṣẹ́ wo ni wọ́n lò láti wá fi kó èèyàn 416 kúrò nínú ìlú ní ẹ̀kan ṣoṣo, ní ẹ̀ẹ̀kan náà? Irú irinṣẹ́ wo ni wọ́n lò láti fi kó èèyàn 416 tí Nigeria force onírú ẹ̀? Ṣé irinṣẹ́ tó fi kó wọn yẹn ṣó yàtọ̀ ni? Mo wà ókè, ẹ ṣeun gan ni o, ẹ ṣé, mo dúpẹ́ o. Irú irinṣẹ́ wo ni wọ́n lò? Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí. Tó bá jẹ́ ṣe ni mò ń ṣépè sí, tí mò ń búyàn, tí mò ń jà, tí mò ń ṣe fúráká, wọ́n máa bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn lọ ní pé Lady K ti bẹ̀rẹ̀ o, Lady K ti báyọ̀ kan jà o, Lady K ti ṣe kinní kan o. Ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì tó yẹ kájọ ṣe kíni, kájọ sọ, kájọ ṣíra wa níyè pé kí ló ṣẹlẹ̀ nínú ìlú tèmi àti yín wà nínú Nàìjíríà, kí wọ́n dẹ̀ kó èèyàn 460 síbì kan, kí federal government lè máa láwọn ò rí wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ṣe ni mo bọ́ dáńsì tí mo wá gbé fake rumors nípa Nàìjíríà, Nàìjíríà government máa track mi wá mọ ibi tí mo ti gbé information yẹn jáde.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin tẹ̀ sọ pé kò funny, kẹ́ lè mọ́ pé kọjá funny, ó mú madness dání. Ẹ wo bọ̀bọ̀ kan ní last 2 weeks, bọ̀bọ̀ yẹn bọ́ síta, ó ṣe fídíò, content creator ni o. Ó ní káwọn èèyàn máa wá sàbújá o, wípé àwọn Boko Haram wọ́n ti gba gbogbo Àbújá kan. I'm doing fine o, ẹ ṣé gan, mo dúpẹ́. Wípé àwọn Boko Haram ti yá sí Àbújá. Bọ̀bọ̀ yẹn ṣe content yẹn, kò pé 2 hours, ọ̀gá ọlọ́pàá bọ́ síta, wá gbẹnu sí mic. Kò wá pé 24 hours, wọ́n track bọ̀bọ̀ yẹn dá, wọ́n get bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn wà lákàtà àwọn ọlọ́pàá l'Àbújá sí. Just content creator tó kàn ṣe content wípé àwọn Boko Haram ti occupy gbogbo Àbújá o, káwọn èèyàn bá wà sàbújá o lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìgbà tẹ́mi náà tẹ ọkọ rí fídíò yẹn, mo rò bí ó real. Mo fẹ́ sáré wá fi gbẹ́nu sí mic pé tó ẹyẹ yọ ọtún ní báyìí ló ṣe, kẹ́ lè mọ ibi tá a máa rìn sí o, kí tó wá padà rí pé content ni. Lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀gá ọlọ́pàá bọ́ síta pẹ̀lú blue uniform lọ́rùn. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn, ó wá sọ̀rọ̀ nípa ẹ̀. Kò dẹ̀ pé 24 hours, wọ́n track bọ̀bọ̀ yẹn, wọ́n get ẹ̀, ó wà ní cell l'Àbújá báyìí. Ṣùgbọ́n Boko Haram tó kidnap èèyàn 416, ẹjọ́, ṣé inú àgọ́ ẹ̀dìyẹ ló kó wọn sí ni? No, ṣé inú àgọ́ ẹ̀dìyẹ làwọn Boko Haram kó èèyàn 416 sí, tí wọn ò fi rí wọn rí wọn, tí ò fi sí drone tó fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ fi track ibi táwọn people wà, tí wọn ò fi mọ location ibi táwọn people wà, tí àwọn people tún wá bọ́ síta tó wá fún Nigeria government ní 72 hours ultimatum, àwọn fẹ́ gba 6 billion? Ẹ ṣe máa sọ̀rọ̀ lórí 6 billion yẹn náà o. Àwọn fẹ́ gba 6 billion, láì jẹ́ bẹ́ẹ̀ àwọn máa pa gbogbo èèyàn 472. Àwọn máa tún wá ya bọ̀dù yàwọ̀ Borno State, àwọn tún máa wá ṣe wọ́n lọ́ṣẹ́ bẹ́ẹ̀, àwọn tún máa wá ṣe wọ́n lọ́ṣẹ́ bẹ́ẹ̀. Now, tí federal government bá fẹ́ gbé 6 billion yẹn fún wọn, ẹ jọ, ṣé polybag ló máa fi gbé? Ìbéèrè ni mò ń béèrè, ẹyẹ yọ. That 6 billion, ṣé polybag làwọn náà máa fi gbé lọ fún wọn láyé òfin rírì lọ́ máa fi gbé fún wọn successful? Ẹ mọ iye tó ń pè ní 6 billion ni. Let's even talk about 1 billion, ká má wá sọ 6 billion tí Punch náà tún wá bá wọn gbé síta wípé àwọn people yìí làwọn fẹ́ gba ₦6 billion. At the end of the day, bóyá Nigerian government á wá negotiate, Boko Haram á wá yọ 1 billion kúrò bẹ́ẹ̀, àwọn bó Nigerian government á wá gbé 5 billion. 5 billion, ṣẹ́bọ̀yẹ tírélà tó máa rú lọ? Wàhálà ti wà o. Ẹ wá ní kò fọ́ ni. No, 5 billion, ṣé mọ́tò ayọ́kẹ́lẹ́ ló máa gbé lọ? Kọ́ńtì wá sọ wípé òkè 1,000 note ló fẹ́ kó síbẹ̀, ṣé mọ́tò ayọ́kẹ́lẹ́ ló máa gbé 1 billion? 1 billion lásán nípa o. Ṣẹ́bọ̀yẹ luggage náà máa fi di 1 billion? Wọ́n á dẹ̀ wá kó bílíọ̀n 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 yẹn, wọ́n pack ẹ̀, wọ́n kó lọ fún Boko Haram. Boko Haram á dẹ̀ tún gbà yẹn successful. Wọ́n dẹ̀ tún ní mọ bí tí Boko Haram gbé adúrò bìtìbìtì owó yẹn wò. Ẹ bàbá mi kọ sí comment section pé Nàìjíríà ti lọ, Nàìjíríà ti tán, Nàìjíríà ti tán. This is total madness. Nàìjíríà ti tán. Fún wọn láti demand fún adúrú owó yẹn, kọ́dẹ̀ tún máa sọ wípé 72 hours ni o, kí President Bola Ahmed Tinubu bá dẹ̀ bọ́ síta sọ anything. Ẹ wo gbogbo àwọn tí wọ́n kidnap recent, ìjẹ́ gbọ́rọ̀ lẹ́nu president yìí? Ṣé ẹ gbọ́ anything? Ẹ gbọ́ kankan. Ní àná òde yìí, ẹ jẹ́ wo tí bá lè risk, ẹ bá mi tẹ love like. Àwọn Boko Haram lọ ya wọ camp àwọn sójà kan, wọ́n dẹ̀ pa àwọn sójà lọ. Mo dẹ̀ wo òkú sójà báyìí, mo dẹ̀ káwọ́ mọ́ rí pé ah, àwọn ìdílé kan ni wọ́n dá lóró yìí. Ìjẹ́ gbọ́ kí president wa sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣe gbọ́ kí governor sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ jẹ́ fífi fọ́tò náà wá kẹ́ wo bọ́ ṣe àwọn uniform wọ́n wà ní uniform o. Wọ́n ká wọn mọ́ camp, wọ́n dẹ̀ pa wọ́n lọ. Àwọn dásokọ́ Boko Haram tó gba òbítíbitì billions mílíọ̀nù lọ́wọ́ federal government náà ní federal government tún wá gbà padà sí ẹnu iṣẹ́ tó gbé wọn ní repentant Boko Haram. Nàìjíríà ti lọ, Nàìjíríà ti lọ. Ó yẹ kẹ́ ti lẹ obituary Nàìjíríà pé Nàìjíríà ti kú. Ẹ gbọ́, ó yẹ kẹ́ ti lẹ obituary Nàìjíríà, kẹ́lẹ́ tí bàbá Tinubu náà mọ̀ wípé wọ́n ti kú. Àwọn tí wọ́n pa Nàìjíríà sójà báyìí, tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò dànù, àwọn yẹn ni federal government á tún wá dé ní ọ̀la. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ wo tọ́ṣọ̀ tí Boko Haram fún jẹ́ ìwọ ọmọ iná, ọmọ yóò lè ju bóyá bíi ọmọ yóò lè ju bí ọmọ oṣù 8.
Lọ, ó wá dàgbà rírú ẹ̀rí ọdún kan. Ẹ mọ bó ṣe pa ọmọ yẹn ni. Ọmọ ẹsẹ̀ ọmọ yẹn méjèèjì, ara àwọn tó kidnap ni o. Ọmọ ẹsẹ̀ méjèèjì, wọ́n so sẹ́yìn báyìí, wọ́n wá sokùn mọ́ lọ́rùn, wọ́n wá gbé òkúta tó tóbi, wọ́n gbé sí lẹ́yìn, wọ́n wá kó ẹsẹ̀ sórí òkúta yẹn, wọ́n wá fi kọ́ okùn, wọ́n wá fi kọ́ okùn yẹn. So bọ́ ọmọ yẹn bá ṣe ń lo ẹsẹ̀, á máa fún okùn yẹn mọ́ra ẹ̀ lọ́rùn. Ọmọ yẹn ti kú. Ara àwọn tó kidnap nìyẹn o, ni wọ́n fi pàrokò ránṣẹ́ wípé tí wọn ò bá tètè gbowó wá, báwọn ṣe máa máa pa àwọn tó kù lélẹ̀. Ẹ̀yin kan dẹ̀ ṣe ń dunnú àti máa pera yín lọ́mọ Nàìjíríà. Ṣé torí kò kàn yín? Ṣé torí kò kàn yín? Ẹ jẹ́ fún yín ní fídíò ẹ, fọ́tò àwọn Boko, àwọn Nàìjíríà sójà tí wọ́n pa. Àbí mo ti delete gbogbo ẹ̀? Because àwọn kìnìún yẹn wà scary gan. Tí bá tẹ̀ delete, ó yẹ kí n lè rí nínú. Ẹ jẹ́ lọ wá nínú kìnìún, ẹ jẹ́ wọ́n nínú bin mi. Ẹ mo ti lọ wò wọ́n wá nínú bin. Ah, ẹ̀yin èèyàn, ẹ bá tẹ love, like. Ṣẹ́ráyé òkú sọ́jà lẹ́wọ̀ yìí o, nínú ọgbàrá ẹ̀jẹ̀. Ṣé ẹ rí báyìí? Ẹ̀yin tẹ́ wà Facebook, YouTube, tẹ́ bá rí, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ túbú mi wá, ẹ tún wò. Ṣe ti rí báyìí? Alẹ́ ni wọ́n lọ káwọn mọ́ camp. Ṣe bẹ́ẹ̀ rí pé camp lọ́wọ́ ẹ rí gbogbo àwọn àpò tó máa ń dì ẹ́ tí wọ́n pa wọ́n ní ìpa ìyà. Àwọn yẹn ni federal government á tún wá dé lọ́la. You did not see it. Tí bá fẹ́ fi wẹ̀yìn tẹ wá bẹ̀yà, àfi kí n gbé studio kúrò. Ẹ jẹ́ ká wò ná. Ẹ̀hẹ́, ok, kò nídìí kí n gbé studio kúrò. Àwọn ẹlẹ́wọ̀ yìí, ṣẹ́ ti rí báyìí? Can you see it now? Mi fẹ́ move ẹ̀ closer jù sí TikTok. Ẹ mọ̀ pé TikTok ṣe ó gẹ̀tà síbí. Àwọn ni òun ni òkú wọlé wò lẹ́lẹ̀. Àwọn ni ẹ bá mi tẹ like, like. Ẹ mọ̀ pé TikTok kò nice o, gbogbo orúkọ báyìí kò fààyè gbà o. Ṣé ti rí báyìí? Ṣé ti rí báyìí? Àwọn yẹn ni tó bá tún wá di lọ́la, federal government á wá sọ wípé repentant ni wọ́n, wọ́n á gbà wọ́n sínú iṣẹ́ ológun, wọ́n á gbà wọ́n sínú iṣẹ́ ológun. Owó tó gbà lọ́wọ́ Federal Government of Nigeria, ṣẹ́gun àtìgbà táwọn people ti gba òbítíbitì owó lọ́wọ́ federal government, ìjẹ́ tí federal government bá ti wá gbà wọ́n padà pé wọ́n ti repent, ìjẹ́ federal government ti gbowó padà lọ́wọ́ wọn? Bóyá ẹ ti repent sí òkè, owó tẹ gbàgbà yẹn bá mi kú, ìjẹ́ wọ́n gbà mọ́ lọ́wọ́ wọn? Ah, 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 ah. In fact, iná burúkú ló ń jó yìí ní Nàìjíríà. Iná burúkú ló ń jó ní Nàìjíríà. Ṣẹ́rí kí èèyàn bá ní olórí nílùú, ó sàn ju àwọn olórí ta ní ní Nàìjíríà lọ. Ẹ gbọ́, ẹ wà àtìgbà tó ti pa olórí wọn ní Libya, inú wọn dùn, ayọ̀ wọn kún. A ní president, a ní vice president, aláwọ̀ olórí olórí lóríṣiríṣi. Each state ní governor títí ẹ̀. Ẹ wo ohun tá à ń fèsì ní Nàìjíríà, ẹ wo nǹkan tí à ń là kọjá ní Nàìjíríà. Kẹ́yìn kan dẹ̀ tún ṣe insist wípé wọ́n Nàìjíríà lẹ́fẹ́. Kẹ́yìn kan insist wípé wọ́n Nàìjíríà lẹ́fẹ́. Ní last week, last 2 weeks, àwọn people kidnap bọ̀bọ̀ kan, John. Wọ́n ná bọ̀bọ̀ yẹn ànàfẹ́ kú. Wọ́n demand fún 20 million bí 30 million. Àwọn ẹbí bọ̀bọ̀ yẹn bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ sí 5 million. Boko Haram ní kó kó 5 million wá. Nígbà tó kó 5 million lọ, Boko Haram tún ní kó fi 1 million sí. Wọ́n fún wọn 1 million sí tán, Boko Haram ní kó lọ complete ẹ̀ kó pé 10 million. Lẹ́yìn yà sat èní ìbáyìí sìn ní Boko Haram tún release video. The funniest thing ni wípé ibi tí wọ́n ti tọ́ṣọ̀ bọ̀bọ̀ yẹn, tí wọ́n ti ṣe fídíò láti joy, tí wọ́n release nípa bọ̀bọ̀ John yẹn, ibì kan ṣoṣo ni. Kì í ṣe pé wọ́n ṣe fídíò eléyìí lẹ́nìí, wọ́n kúrò bẹ́ẹ̀, wọ́n bọ́ síbòmí lọ́la, wọ́n kúrò bẹ́ẹ̀, wọ́n bọ́ síbòmí lọ́tùnla. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Spot kan ṣoṣo, ẹ gbọ́, spot ẹyọ kan ṣoṣo ni wọ́n ti ṣe fídíò yẹn. Èní báyìí sì, wọ́n tún wá release fídíò, wọ́n wá ń sọ wípé àwọn nídìí àwọn tramadol, àwọn nídìí àwọn nǹkan. Wọ́n ṣàkàwọ́ nǹkan yẹn lóríṣiríṣi. Mo rí fídíò yẹn, mo kàn ignore ni. Wọ́n ka àwọn nǹkan tí wọ́n fẹ́ gbà tó bá ti kó owó yẹn bọ̀, 4 million tó kù, àwọn oògùn tó máa bá wọn rà sí. Boko Haram kà sílẹ̀.
Ní àná táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé rumours wípé wọ́n ti pa bọ̀bọ̀ John yẹn, àwọn Boko Haram tún release another video. Tẹ́ bá fẹ́ rí fídíò yẹn, máa gbé wá fún yín, wípé àwọn ò pa, wípé ó wà láyé. Kẹ́ lè mọ̀ pé bí mo ṣe ṣe program, Boko Haram wò mí, àwọn people yìí wò mí. Àwọn tó post wípé wọ́n ti pa bọ̀bọ̀ yẹn, àwọn Boko Haram wá lọ ṣe fídíò wípé àwọn ò pa o. Wọ́n wá sọ nínú fídíò yẹn, fídíò yẹn wà o, tẹ́ bá fẹ́ gbọ́, máa play ẹ̀ fún yín o. Àwọn Boko Haram wá sọ nínú fídíò tó release yẹn wípé àwọn lọ ka comment, àwọn rí wípé comment tí wọ́n comment sí under post wípé àwọn ti pa bọ̀bọ̀ yẹn, ó lé ní 1,000 comment, wípé àwọn 1,000 people yẹn, tó bá dá 10 10 naira, Boko Haram ló sọ bẹ́ẹ̀. Wọ́n ṣe fídíò, wọ́n release ẹ̀ o, pé tó bá dá 10 10 naira, owó àwa ti pé, àwa ti fi bọ̀bọ̀ John yẹn sílẹ̀. Ọmọ yunifásitì ni o ní bọ̀bọ̀ tá à ń sọ yìí o. Wọ́n lù wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀, wípé tí wọ́n bá dá 10 10 naira, owó máa ti pé. But instead kan dá owó yẹn ṣe lọ́kọ̀ comment, àwọn ti pa, àwọn ti pa, àwọn ti pa, àwọn ti pa, pé anyway, àwọn ní káwọn jẹ́ kọ́ mọ̀ ní wípé àwọn ò tí ì pa o. Ní ojú kan ṣoṣo tó ti ṣe fídíò over 2 weeks, case wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò rí ibẹ̀ yẹn track. Bí mo ṣe wà Canada ìsìn, tí èèyàn kan bá ṣẹ̀mí nínú Nàìjíríà yẹn, tí bá ní fóònù ọbẹ̀ lọ́wọ́, tí bá pe Nàìjíríà police, wọ́n á track ẹni yẹn, wá get ẹ̀ fún mi. Ìbá àwọn ẹni yẹn kó máa sá káàkiri, àwọn people yìí máa get ẹ̀. Ṣùgbọ́n Boko Haram tó wà lójú kan, tó kidnap èèyàn, tó ṣe fídíò, tó release ẹ̀, Nigeria force ò rí track. Ṣé kò yẹ kí iye everybody ti ṣe wípé kò sí Boko Haram kankan níbì kan, Nigeria government ní Boko Haram? Ẹ screenshot kẹgbẹ́ kiri, èmi ni mo sọ bẹ́ẹ̀. Pẹ̀lú nǹkan tá a rí tó ṣẹlẹ̀ yìí, Nigeria government, àwọn Nigeria politicians, àwọn gangan ní Boko Haram. Wọ́n fẹ́ kí ìyà jẹ àwọn èèyàn pa lọ́ ṣe sọ wípé àwọn sọ ransom fún Boko Haram. Ransom tẹ́ ẹ̀ fi òbítíbitì owó tẹ́ fi gbé lọ, tí kìí ṣe mọ́tò kékeré. Boko Haram àgbọ́ wípé wọ́n gba transfer, cash ní Boko Haram gbà. Ẹ̀ ń gbé 100 million, 100 million kò kú. Ghana must go ẹyọ kan ò lè gbà. 1 billion, Ghana must go ẹyọ kan, Ghana must go mẹ́ta kò lè gbà. Báwo ló ṣe gbé lọ fún àwọn people yìí, tí àwọn people yìí gbà, tí wọ́n dẹ̀ gbé lọ? Àbí gbà tó gbé fún wọn ọ̀fẹ́ lọ́dà? Ibi tẹ́ bá ti mọ̀ wípé Nigeria government ní Boko Haram nìyẹn. Ibi tẹ́ bá ti mọ̀ wípé àwọn Nigeria politicians, àwọn gbogbo ní Boko Haram, ọ̀nà tó ń gbà láti fi kó owó Nàìjíríà jẹ, láti lè sọ wípé kò sówó Nàìjíríà, tó máa fi kọ́ hospital, tó máa fi kọ́ ilé, tó máa fi dá factory sílẹ̀, tó máa fi ṣe iná, tó máa fi ṣe ojú ọ̀nà, wípé kò sí owó, òun ní gbogbo àrékérekè ọ̀rọ̀ Boko Haram yìí. Èmi ò gbà wípé Boko Haram kankan wà bí kankan já Nigerian government. Ojú mi rèé o, mi ò dọ́jọ́jú fi sọ o. Tó bá pè mí pé kí ni mo rí tí mo fi sọ bẹ́ẹ̀, máa proof nǹkan tí mo sọ yìí. Gbogbo wa ò kú lórí. Ẹ lè máa gbé òbítíbitì owó lọ fún yàn, kẹ́ni yẹn dẹ̀ gba owó yẹn lọ́wọ́ yín, kó dẹ̀ lọ successful. Ẹ lè máa sọ fún wa wípé wọ́n kó èèyàn 416, kẹ́ wá sọ fún wa wípé ẹ̀ mọ̀bí tó wà. Ṣé àwọn 416 yẹn jẹ́ bí abẹ́rẹ́ ni? Ẹyẹ yọ, let's check very well. Ṣé abẹ́rẹ́ ni wọ́n ní tí wọn ò fi lè rí wọn níbi tí wọ́n kó wọn sí, níbi tó camp wọn sí, èèyàn 416? Ẹ wá sọ fún mi wípé Nigeria government àná Boko Haram. Gbogbo Nigeria politicians, àwọn gangan ní Boko Haram. Ọ̀nà tó ń gbà láti fi jẹ mẹ̀kúnnù níyà, láti fi ja mẹ̀kúnnù lólè, òun lọ́rọ̀ Boko Haram tó ń gbé wá tán láwọn sọ̀rọ̀ sọ̀wọ̀ yìí. Òun lọ́rọ̀ Boko Haram tí wọ́n gbé wá tán láwọn sọ ransom. Wọn ò sọ ransom kankan fún Boko Haram kankan. Àpò ara wọn ni wọ́n sọ ransom sí, àpò ara wọn ni. Boko Haram á lóun fẹ́ gbowó, ẹ̀ ní gbọ́ governor kankan kó sọ anything nípa ẹ̀ ní gbọ́ anything. The next day, kò dẹ̀ gbọ́ ní wípé wọ́n ti release àwọn tó kó, that is pé wọ́n ti lọ sanwó fún wọn. Ibo lọ gbé owó yẹn lọ? Irú irinṣẹ́ wo ni Boko Haram ní lọ́wọ́ tí federal government ò lè fi get wọn, tó bá jẹ́ pé wọ́n mọ anything nípa nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà? Tó bá jẹ́ wípé àwọn Nigerian government ò mọ kókó nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, irú irinṣẹ́ wo làwọn Boko Haram yìí ní? Ṣé àwọn Boko Haram tó jẹ́ wípé àti kékeré ni wọ́n ti bí ẹlòmíì sínú gbó, ṣé wọ́n kàwé ju àwọn tó wà ní ètò ìṣèjọba Nàìjíríà lọ ni? Ṣé wọ́n kàwé ju DSS lọ ni?
Tó fi jẹ́ wípé DSS kò lè ṣe kíni, kò lè rí wọn track? Àwọn ní irinṣẹ́ tó pọ̀ ju ti DSS lọ. Wọ́n mọ̀wé tí wọ́n fi máa mọ̀ pé òkè àwọn machine báyìí la máa lò, system báyìí la máa lò tí wọ́n ò fi lè get wa. Ṣé Boko Haram inú igbó ibi tó kó àwọn èèyàn 416 sí, ṣọ́ta canopy níbẹ̀ ni tí wọ́n fi mọ̀ pé ibi tó kó wọn sí lélẹ̀? Nigerian government are the Boko Haram, are the terrorists. I repeat, Nigerian government, they are the terrorists, they are the Boko Haram. Don't let us deceive ourselves. Don't let us deceive ourselves. Kò sí Boko Haram kankan tó kọjá Nigerian government. When you hear Boko Haram, ẹ jẹ́ kó máa rí ìgìlẹ̀ tí yín pé Nigerian government ló sọ yẹn. Because mo rántí ní 2021, bọ́bọ́ dada tí àwọn people yìí arrest, nígbà tó arrest wa nílé olóyè, bọ́bọ́ yẹn sá kàkàkiri náà, ó sá kàkàkiri. Ìjọ tó ti mọ̀ wípé ọ̀rẹ́ òun tóun fẹ́ pè báyìí ó wà lákàtà DSS, táwọn DSS dẹ̀ ti pè báyìí, ìjọ yẹn ni bọ̀bọ́ yẹn ti pa fóònù ẹ̀. Ìjọ yẹn ló ti sá kàkàkiri, kò dúró sójú kan. Ká bá wàá sọ Boko Haram tó kó àwọn èèyàn sí ojú kan, àbí Boko Haram kó àwọn 460 yẹn rìn kákàkiri nínú igbó, ó sọ wọ́n di ẹyẹ àbó sọ wọ́n di èèrà, ó kó wọn rìn kiri nínú igbó tí ẹ̀ fi rí wọn. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé Nigerian government are the Boko Haram, they are the terrorists. Ìlú tí mo wà yìí, kí Boko Haram kó wá sọ wípé òun fẹ́ ṣe kinní kan, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí iye wá ṣì. Kí ni wọ́n fi ra wá ní iye tí a ò fi lè think deep deep? Kí làwọn Nigerian government ṣe sí wa tí a fi lè ronú àròjinlẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀? I could remember some years back, Nigerian government nígbà ètò ìṣèjọba Buhari, Buhari jókòó báyìí, bàbá extra tire yìí, Ọ̀ṣínbàjò ó jókòó, àwọn Miyetti Allah jókòó, ó wà ní Google. Àwọn Miyetti Allah dẹ̀ negotiate pé àwọn máa gba 120, is it millions or billions nígbà yẹn tí Nigerian government negotiate pẹ̀lú wọn. Gumi ti bọ́ síta rí tó ní kí Nigerian government lọ sọ 300 million fún àwọn Boko Haram. Gumi bọ́ síta, ẹyẹ yóò Gumi ẹ wàláì, ó yẹ ká máa bọ Gumi because ó já wa sí, àwa la gọ̀. Gumi ó já wa sí, ó jẹ́ ká mọ orúkọ tó jó wa, ó jẹ́ ká mọ̀ wípé wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ àwọn èèyàn nínú Nàìjíríà yẹn, wọ́n ti fi ta kite. Fún Gumi láti bọ́ síta, kò sọ ní kọ̀rọ̀ yàrá, orí ẹ̀rọ ayélujára ló lọ ní gbangba ta wípé Nigerian government mọ ibi tí Boko Haram wà. We should stop deceiving ourselves. Ṣé Gumi ò já wa sí? Gumi já wa sí. Gumi jẹ́ kó yé wa pẹ̀lú evidence tó lágbára tó confirm wípé kò sígbà tó wù bá lọ sọ́dọ̀ àwọn people yìí, DSS máa tẹ̀lé òun. Àwọn olórí burúkú DSS yẹn ni wọ́n lè track àáfà nígbà yẹn lọ, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa pé àwọn ò mọ ibi tí Boko Haram wà. Wọ́n làwọn ò mọ ibi tí Boko Haram wà, ṣùgbọ́n wọ́n lè track àáfà. Ọmọ Yorùbá, wake up! Tí Yíbò bá ń sùn nínú Nàìjíríà, Yorùbá, ẹ má sùn, ẹ jí. Ẹ̀kọ́ ti fojú múmu hàn. Kò sí àní-àní nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kò sí àní-àní nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Nigerian government, àwọn gangan ní Boko Haram tó ń gbowó lọ́wọ́ wa. Wọ́n gbowó tó yẹ kémi àti yín ká fi gbádùn ayé wa nílùú wa. Wọ́n gbowó tó yẹ kí wọ́n fi ṣe iná fún èmi àti yín ká máa tọ́ná sórí 24 hours kí iná wa máa lọ. Wọ́n gbà lọ́wọ́ wa nítorí wọn ò fẹ́ ká gbádùn ayé. Ẹlòmíì of today, tẹ bá sọ̀rọ̀ Boko Haram ló jẹ́ àdé jẹjẹjẹjẹ bí o fẹ́ gbọ́ jáde. Ara ibi tó ti kó wá ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ nìyẹn. Wọ́n ti kó brain a lot of people lọ. Ẹ wá wo news, ẹ jọ, who is Boko Haram? Who is Nigerian government? Who is Boko Haram? Who is Nigerian government? Tí Boko Haram sọ wípé àwọn fún wọn ní 72 hours ultimatum kí wọ́n gbé owó wá, wọn ò wá gba 100 million lọ́tẹ̀ yìí, wọ́n fẹ́ gba 6 billion, 6 bílíọ̀nù òun ló fẹ́ gbà. Wọn làwọn fẹ́ gba 600 million o, billion bí ni wọ́n fi sí, kì í ṣe help lọ́ làwọn fẹ́ gbà. Tó bá máa fi wá tó bí ọ̀túnla, wọ́n wá gbé news jáde pé Olúwa ṣe wo àwọn tí wọ́n kó ní Borno State, wọ́n ti fi wọlé. Àwa nígbà kọ̀ọ̀kan mọ́. Ṣé rántí ìgbà tó lọ kó wọlé lẹ́kùrú ní Ìlọrin? Ṣé rántí iye tó làwọn fẹ́ gbàgbà yẹn lórí èèyàn kọ̀ọ̀kan? Ṣé mo wí pé gbogbo wa pátápátá lájọ fi etí báyìí lájọ fi gbọ́ iye tí àwọn people yìí láwọn fẹ́ gbà?
Lórí àwọn tí wọ́n lọ kó ní church lélẹ́kuru, ṣé mo pé díẹ̀ ní eléde, èmi àti yín kò gbọ́ pé wọ́n release wọn ni o, àmọ́ ohun tó padà ẹ̀ díẹ̀, wọn ò sọ bí tó ti lọ gbé owó yìí pàdé àwọn people yìí. ₦48 million, ṣé 48 million nígbà yẹn àbí bílíọ̀nù náà lọ́ fẹ́ gbàgbà yẹn lọ́nà? I think it's 48 million nígbà yẹn. Akọ̀dẹ̀ rí pé àwọn tó kó lélẹ́kuru, wọ́n ti fi wọ́n sílẹ̀. Àwọn people yìí ń ṣe wá, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé yes, ẹ gbọ́, wọ́n á jẹ́ ká mọ̀ wípé òkè owó báyìí ló tún máa lọ. Àádẹ́ẹ̀dákẹ́ fẹ́. The next thing, ẹ lọ gba voters card, APC, PDP, Labour Party, ohun tẹ́ máa gbọ́ nìyẹn. Títí di èní, kò sí ẹnikẹ́ni tó question wípé àwọn tí wọ́n kó lélẹ́kuru, báwo ló ṣe fi wọ́n sílẹ̀? Ṣé wọ́n padà gba owó yẹn ni àbí wọ́n release wọn free? Wọ́n dẹ̀ ń kọ owó yẹn sínú bọ́jẹ̀tì Nàìjíríà fèmí àtiyé. Ẹlòmíì, ọmọ ọmọ tí ò tí bí, gbèsè ti wà lẹ̀ fún nínú Nàìjíríà, gbèsè tí ò lè jẹ́ kí ọjọ́ ọ̀la Nàìjíríà kó dá láyéláyé, ó ti wà lẹ̀ Nàìjíríà. Gbèsè tí Nàìjíríà ò lè bọ́ bẹ́ẹ̀ tí Jésù máa fi dé, ó ti wà lẹ̀ ní Nàìjíríà. Èmi àti yóò dẹ̀ béèrè anything nípa ẹ̀, a sọ anything, a sọ nípa ẹ̀, adákẹ́ àwò. Ṣé wọ́n ní kó orí títí wá má gbádùn owó ni? Ṣé wọ́n ní kí orí títí wá má gbádùn ni? Ó yẹ kí àtònílé àtàlejò kó bọ́ síta, kí wọ́n fẹ̀dí Nàìjíríà government síta, kí wọ́n fẹ̀dí Nàìjíríà DSS síta, for them to be able to track somebody, another person, but wọn ò lè track Boko Haram. It shows that all the Nigerian DSS are also Boko Haram. Èmi sọ bẹ́ẹ̀ bí èmi mi sọ. Ẹni kí tápù wá gbé mi kí n tó kúrò lù yìí, bí tápù yìí bá dé, màá tún repeat ẹ̀ níwájú Prime Minister of Canada. Màá dẹ̀ sọ reason why tí mo fi sọ with fact and figure ni màá fún wọn wípé Nigeria DSS, they are Boko Haram. Wọ́n ní irinṣẹ́ láti track èèyàn, wọ́n tẹ̀lé Gumi láti gbé ransom lọ fún Boko Haram, and Boko Haram are killing people. Look at these pictures that I just show you people. Look at the innocent soldiers. Look at the way they waste their life. And you want to tell me that pé gbogbo àwọn godfather, baba sálẹ̀, baba lókè, baba ní kíní kan that said àwọn làwọn ní Nàìjíríà, àwọn làwọn hold the power, they are not Boko Haram? They are Boko Haram. Stop deceiving yourself. They are Boko Haram. They are. Now, àti fetí gbọ́pọ́ fẹ́ gba 6 billion báyìí. Ìgbà tó máa gbé 6 billion lọ, èmi àti yóò ní mọ̀ ọ́. Ẹ tún wá notice ọ̀nà tí wọ́n gbà fi jà wá lólè Nàìjíríà yẹn láwọn Nàìjíríà politicians. Ah, ó mà ṣe o. Tó bá ti fẹ́ wáyà òbítíbitì owó jáde ní Nàìjíríà yẹn, time yẹn lẹ máa gbọ́ pé wọ́n kidnap èèyàn 100. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi kọ sí comment section tí bá parọ́. Àsìkò tó bá fẹ́ wáyà òbítíbitì owó jáde Nàìjíríà yẹn, tí wọ́n tún fẹ́ bá yín dá gbèsè mọ́ gbèsè yín, ẹ ní gbọ́ pé wọ́n kidnap èèyàn 10, ẹ ní gbọ́ pé wọ́n kidnap èèyàn 20. Ó bẹ̀rẹ̀ láti 50 upward lẹ́ máa gbọ́ pé wọ́n ti kidnap. Bye, daddy. Hello, sir. Ẹ ká sọ sá o. Yes, sir. Ah, ẹ sí online bí ìgbé sí life. Okay, sir. Okay, sir. Okay. Àdàfo yín. Mm. Hmm. Hmm. Okay. Hmm.
Eh? That's good. Daddy mi, ẹ jẹ́ kí n parí program. Mo ní interest nínú nǹkan tẹ́ ẹ sọ. Ẹ jọ sà. Yeah. Ó dà. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé mo yí pé wọ́n á dẹ̀ máa sọ wípé ẹ owó táwọn people yẹn demand, wọ́n sọ fún wọn. Meanwhile, àpò ara wọn lọ́kọ́wọ́ yẹn sí. Àpò ara wọn lọ́kọ́ sí. Ah. Aláwo ló ń pín wọ́n pín ní, wọ́n pín ní. Ah. Ọkọ̀ owó. Ah, Jésù. Ok sir, ó dáa, ẹ ṣé bàbá mi. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ wo, ṣẹ́gẹ́ ẹni tó bá fi life ẹ̀ lẹ̀ fún ìjọba Nàìjíríà, ẹ ìjọba Nàìjíríà máa ṣe kí ni? Á jẹ́ tán. Ìjọba Nàìjíríà máa finish life ẹ̀ tí ò ní kú kankan tó bá fàyè ẹ̀ lẹ̀ fún ìjọba Nàìjíríà. Èmi á continue láti máa sọ, and I will keep on repeating it, wípé wọ́n mọ̀ọ́mọ̀ kó wa lówó Nàìjíríà ni. Boko Haram ò gbàwó, olè ni wọ́n, àwọn góńgó ló lè. Àsìkò tó bá ti fẹ́ wáyà owó yẹn jáde, tó tuntun ti fẹ́ pín, bóyá ó ní time tí àwọn Nigeria government tó máa ń ṣe àjọ wípé náà a fẹ́ tún kó owó báyìí la tún ṣe fẹ́ ṣe o. Àsìkò yẹn lẹ máa gbọ́ wípé wọ́n ti kidnap èèyàn 100 o, iye báyìí ló máa gbà. Ẹ wá gbọ́ tó máa dárúkọ owó iyebíye, ẹ wá gbọ́ tó máa mention òbítíbitì owó. Wọ́n á kò sọ fún yín. Sahara Report ló máa kọ́kọ́ bá yín gbé. Tí Sahara Report bá ti bá yín gbé tó báyìí, Punch á bá yín gbé, lẹ́yìn Aláròyé máa gbé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí bá communicate pẹ̀lú yẹn, gbé jẹ́ ní comment. Ẹ jẹ́ ká jọ bára wa sòótọ́ rọ̀. Nigeria government ní Boko Haram àwọn ní. Sahara Report máa gbé, Punch máa gbé, Aláròyé máa gbé, Daily News máa gbé. Ẹ lọ watch ẹ̀ dáadáa. Àsìkò tó bá ti demand fún òbítíbitì owó, pépà tó máa gbé nìyẹn, pépà mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Wọ́n á jẹ́ kẹ́ mọ̀ wípé yes, adúrú owó tó tún lọ lélẹ́yìí. Ẹ fetí gbọ́. Lẹ́yìn yẹn báyìí, maybe after some hours or some days, ẹ kò gbọ́ pé àwọn tó kó wọ́n ti release wọn. Kò wá ní sẹ́ni tó fẹ́ query wípé owó tá a gbọ́ pé newspaper gbé síta yẹn, ṣé owó yẹn náà lẹ gbé lọ fún wọn? Kò ní sẹ́ni tó fẹ́ béèrè yẹn mọ́. The next day ni pé Olúwa ó ṣe, wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n ti fi wọ́n lẹ̀. Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Wọ́n ti mọ̀ wípé a ti wà tún gullible nílùú yẹn, agọ̀gọ́ ní Nàìjíríà. Wọ́n mọ̀ pé agọ̀gọ́ ní Nàìjíríà. Àwọn èèyàn wá ní béèrè mọ́ pé ẹjọ́ torí Ọlọ́wọ́ irú ilé báyìí sí tán lọ́ fẹ́ gba 6 billion yìí sí. Àwọn èèyàn wá ní béèrè pé ẹjọ́ torí Ọlọ́wọ́, àwọn 460 tó release yìí, ṣé fẹ́ 6 billion náà dẹ̀ ni wọ́n gbà? Kò ní sẹ́ni tó máa béèrè mọ́. Orí ọpẹ́ everybody máa kọ wípé Olúwa ó ṣe o, àwọn tí wọ́n kó yẹ wọ́n ti fi wọ́n sílẹ̀. Channels ló máa kọ́kọ́ bá yín gbé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kọ́kọ́ rí wọn nu Channels ká lè mọ̀ wípé àwa kò òkú lórí. Channels á bá yín gbé. Ṣé wá rí owó tẹ fetí gbọ́ yẹ? Àwọn ìjọba yín ti kó, wọ́n ti pín láàrin ara wọn, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ṣe máa sọ wípé Boko Haram fẹ́ gba 6 billion? Ẹ ṣe máa sọ wípé Boko Haram fẹ́ gba 380 million? Ẹ ti kó lọ fún wọn. Ẹ ṣe máa sọ fún wa wípé ẹ dẹ̀ lájú yín báyìí, ẹ dẹ̀ pack ẹ, ẹ pack ẹ? Kì í ṣe transfer lẹ ṣe fún wọn o, kì í ṣe cheque o. Ẹ dẹ̀ pack owó yẹn, ẹ dẹ̀ dì sí bag, ẹ dì sí àwọn luggage. Nigeria government ti ní luggage tó máa fi pack owó lọ fún Boko Haram sílẹ̀? Yóò bẹ́ẹ̀ jẹ́ wá sùn. Tí gbogbo ìlú mi Nàìjíríà yẹn bá gọ̀, yóò bẹ́ẹ̀ bá gọ̀. Ẹ gbọ́, tí gbogbo ìlú tó wà ní Nàìjíríà bá gọ̀, yóò bẹ́ẹ̀ yẹn bá gọ̀. Ẹ jẹ́ kó máa yé wọn wípé ẹ gọ̀. Ibo ni federal government ti rí báàgì tó fi pack owó lọ fún wọn? Ibo ló wá lòdù owó yẹn gbà? How many tanker àbí kí ló máa ń pè, kí ló máa fi gbé owó ní federal, ní central bank yẹn?
Pọ̀npọ̀n onílé, kí lorúkọ truck tó máa ń gbé owó yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment section. Truck tó máa fi load owó yẹn, mélòó ẹ̀ lọ fi load ẹ̀ lọ? Because ẹ lè sọ fún mi wípé mọ́tò yẹn yọ kan ló máa kó 1 billion, kò lè gbà á. Kọ́ ṣe ní 1,000, àfi tẹ́ bá fẹ́ sọ gbogbo ẹ̀ di dọ́là. Tẹ́ bá dẹ̀ sọ di dọ́là náà, ó ní iye tó máa gbà á mọ́, because dọ́là tẹ́ kó kì í ṣe pé ṣẹlẹ̀ tó síbẹ̀. Inú àwọn portfolio kan lẹ́ máa tó sí tẹ́ fi gbé jọ sínú búdó fà yẹn tó máa fi wú lọ. Ibo lẹ wá já sí fún wọn? Àbí pẹ̀lú mọ́tò tẹ́ fi load ẹ̀, tẹ́ fi tó tẹ̀lé àwọn lọ báyìí, gbogbo mọ́tò yẹn náà lẹ kó fún Boko Haram, ní Boko Haram kó lọ lọ́ fi release àwọn èèyàn. Àṣì èrè náà àgọ́ Nàìjíríà billion van á dá fún yín. Àgọ́, ẹ má jẹ́ káwọn people ikọ́ finger brain wà, ẹ jẹ́ ká jí. Tó bá kidnap èèyàn kan, ẹ ní gbọ́ pé newspaper gbé jáde pé wọ́n fẹ́ gba 100 million? Yes or no? Àwa speaker orí Facebook báyìí, àwa international media, àwa media ọ̀sán gangan, àwa lè máa gbọ́ lẹ́nu wa, wọ́n fẹ́ gba 10 million o, wọ́n fẹ́ gba 20 million. Newspaper ò ní bá yín gbé yẹn nítorí ẹ̀ṣá money nìyẹn. Ìyẹn ò ń ṣòwò tí àwọn olóṣèlú yín, àwọn Nigeria terrorist organization of government, kì í ṣe táwọn yẹn fẹ́ kó. Tó bá lọ fẹ́ gba 20 million, 30 million, newspaper ò ní gbé. Àwa international media ọ̀sán gan lẹ máa gbọ́ lẹ́nu wa lórí social media. Yes or no? Àwa tá a máa polówó ẹ̀rẹ̀ pé wọ́n ti kidnap èèyàn kan o, wọ́n fẹ́ gba 30 million o, wọ́n fẹ́ gba 20 million, nítorí kì í ṣe owó yẹn làwọn international organization, armed robber, kidnapper, terrorist government of Nigeria, kì í ṣe owó yẹn lọ́fẹ̀ẹ́. But when it comes to 200 million, 300 million, 1 billion upward lọ bẹ́ẹ̀ yẹn, newspaper máa bá yín gbé, newspaper máa bá yín gbé. Federal government tó ń sọ fún yín pé àwọn sọ ransom owó iyebíye tó tó yẹ fún kidnapper, ẹni kan fún wa ní budget. Nígbà tó ń ka budget, ìjẹ́ wọ́n mention nínú budget wípé owó báyìí la fi sanwó fún Boko Haram? Is it mention? Ṣó bẹ́ẹ̀ wọ́n mention ẹ̀ nínú budget? Wọ́n á mention owó petroleum, wọ́n á mention owó school, wọ́n á mention owó treatment bá àti ẹ̀rí treatment, wọ́n á lówó tó fi ṣe free treatment, wọ́n á kà yẹn nínú budget. Wọ́n á mention owó tó fi ṣe kí ló ti ń pè gbogbo ẹ̀ṣẹ̀ wá pa mi lórí báyìí sí torí Ọlọ́run, maintenance. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí bá parọ́, ẹ̀jọ̀ ẹja mi o. Tí bá sọnù, kẹ́ máa he mí. Wọ́n á ní ẹ wọ́n fi kinní kan trillion wọ́n fi ṣe maintenance iná, wọ́n fi kinní kan trillions wọ́n fi ṣe maintenance ojú ọ̀nà, wọ́n fi kinní kan trillions wọ́n fi ṣe maintenance government school, wọ́n fi kinní kan trillion wọ́n fi ṣe maintenance hospital. Yes or no? Ṣé bó ṣe máa kà fún yín kọ́ nìyẹn? Èyí tó wá fi lọ sanwó Boko Haram kọ́ kọ́kà fún wa nínú bọ́jẹ̀tì. Ibi tẹ́ bá ti mọ̀ pé àwọn gangan lólè tó ń kówó nìyẹn. Kò sí bandit kankan bẹ́ẹ̀ kankan, kò sí bandit tó gba 1 billion, 100 billion lọ́wọ́ Nigerian government. Kò sí, kò sí bandit tó gba gbogbo àwọn owó tí newspaper bá bá wa gbé síta yìí wípé Boko Haram fẹ́ gbà. They will only come online kọ́ wá fún wa ní story burúkú, story burúkú. Àbí bọ́jẹ̀tì tọ́ka gbogbo owó tó ń sọ fún èmi àti yín wípé wọ́n lọ sọ fún Boko Haram, wọ́n sọ fún bandit, ibo ló kọ́ sí nínú bọ́jẹ̀tì? Àbínú àpò gọ́ọ̀mẹ̀ntì kan ni wọ́n ti sọ yóò jẹ́ kí ó jáde nínú bọ́jẹ̀tì tí wọ́n kà? Ṣé inú àpò governor kan ni wọ́n ti sọ, àbí president kan ni wọ́n ti sọ yóò jẹ́ kó jáde nínú bọ́jẹ̀tì tí wọ́n kà? Àbí wọ́n gbàgbé láti kà mọ́ bọ́jẹ̀tì? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria. One Nigeria is a scam. One Nigeria ó lè, One Nigeria orílẹ̀-èdè apayọ̀, orílẹ̀-èdè apayọ̀, orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn àṣìdá ẹ̀dá tí Ọlọ́run dá, òun lọ́lọ́run dá sí orílẹ̀-èdè yẹn láti máa ṣe olórí ibẹ̀. Àwọn àṣìdá Ọlọ́run sì wọ́n dá, ó dá wọn tó regret pé yé àwọn wèrè lélẹ̀, àwọn ló wà ní Nàìjíríà yẹn. Look at the news. Kó jẹ́ sójà 20 ni wọ́n bá kó sínú ṣọ́ọ̀bù yìí, wọ́n á mọ̀ pé yes, èèyàn 20 ó wà bẹ́ẹ̀ yẹn, kò lè bò rárá. Bàbá wa sọdún gbó ẹ tún wá observe wípé àsìkò táwọn people bá kidnap èèyàn púpọ̀, wọ́n máa ń kó àwọn ọmọ kéékèèké mọ́ wọn. Ẹ ṣàkíyèsí débẹ̀. Ẹ lọ fún wa ní fídíò ibi tó ti kidnap èrò rẹpẹtẹ tí ò sáwọn ọmọ wẹ́wẹ́ bẹ̀, tí kò sí àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ níbẹ̀. Nigerian government, àwọn agent wọn tí wọ́n fi ń jà èmi àti yín lólè láti kó owó wa Nàìjíríà, àwọn agent wọn làwọn Boko Haram yẹn. They are working for them. Táwọn Nigerian government bá mọ̀ pé irọ́ ni Lady K pa o, àwọn ò mọ̀ nípa ẹ̀ o, ó yá, àwọn tó kó àwọn 416 yìí, a fẹ́ rí fídíò ibi tí gbogbo Nigerian force máa ti lọ, tó máa ti lọ rescue wọn, tí wọ́n dẹ̀ máa ṣe fídíò ẹ pé gbogbo àwọn 460 yẹn rèé nínú gbóbi ta káwọn mọ́bi tí Boko Haram kó wọn sí, kí wọ́n dẹ̀ bá wa mú àwọn Boko Haram tó kó wọn.
Kí wọ́n bá wa mú wọn, afẹ́ni. Báwo ló ṣe máa kó èèyàn 460 kúrò ní ìlú kan, tọ́dẹ̀ máa kó wọn lọ successful? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, 416, ah, kì í ṣe nọ́mbà kékeré. Tó bá jẹ́ wípé Nigerian government ò kì í ṣe bandit, wọn kì í ṣe terrorist. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap, ẹ bá mi share, ẹ bá mi tap, ẹ bá mi share. Ẹ̀yin tí YouTube, Facebook, ẹ̀yin dẹ̀ bá wa share show yìí. Tó bá jẹ́ wípé Nigerian government fúnra wọn ò kì í ṣe bandit ni, kí ló hold wọn tí wọn ò gbómi láti dọ̀? Ṣebí wọn làwọn bandit terrorize ìlú, wọn ní ìlú lára. Kí ló dé tí wọn ò wá mú ẹni tó jẹ́ agbódegbà wọn, tó jẹ́ godfather wọn, èèyàn tó jẹ́ godfather wọn, kí ló dé tí wọn ò mú? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí nǹkan tó jẹ́ wọ́n Nàìjíríà o, kò sí nǹkan tó jẹ́ wọ́n Nàìjíríà. Ìjọba tó wá ní, àwọn Nigerian politicians tó wá ní, kò sí nǹkan kan tó jẹ́ Nàìjíríà, ó tó wá ní. Ẹ má jẹ́ àtọ́ra wa. Wọ́n ní tí ẹni tó tọ̀ Yorùbá mọ̀, ẹni tó tọ̀ ọmọ pòun tọ̀yọ̀. Ó yẹ kémi àti yín jẹ́ kó mọ̀ wípé àmọ́ pọ́n tọ̀ wá ni, àmọ́ pọ́n tọ̀ wá ni. Ẹ wo ibi tí economic Nàìjíríà dé lọ́jọ́ tòní. Ẹ wo iye ọmọ tó economic Nàìjíríà ti jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Àwọn Nàìjíríà politicians dẹ̀ ṣe yóò gbá yóò gbá yéyé yóò gbá yóò gbá. Àwọn Nàìjíríà politicians dẹ̀ flẹ́jọ́ bíi pé kò sí nǹkan kan burúkú tó ṣẹlẹ̀ ní ìlú yẹn. Ẹ fún wa ní orílẹ̀-èdè méjì àbí mẹ́ta tí wọ́n fèsì nǹkan tá à ń fèsì. Gbogbo ìlú tí Elédùmarè dá sáyé, gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ wípé ìlú tó worst jù ní ayé yìí, ìlú tó jẹ́ wípé àwọn olórí burúkú ló control wọn, Nàìjíríà ni. Nàìjíríà ni. Àwọn ìlú kéléje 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 tí wọn ò tó Nàìjíríà, wọn ò làlà kọjá tá à ń là kọjá. Àwọn ìlú tí ò lówó, tí wọn ò ní nǹkan kan, wọn ò fèsì nǹkan tí ìlú tó ní owó, tó lọ́lá, tó lọ́rọ̀, tó ní àwọn ohun àlùmọ́nì tó lè di owó lọ́pọ̀ yanturu, wọn ò fèsì nǹkan tá à ń fèsì. Customer kan pè mí recent, mo tẹ̀rù bàtà Amẹ́ríkà ni, orúkọ ìlú yẹn pa mi lórí báyìí. Àwọn country yẹn náà lo +12, which is American code. Nígbà tẹ́ni yẹn pè mí, èmi tẹ̀rù bá Amẹ́ríkà lọ́wọ́ fẹ́ rajà. Mo wá attend sí wọn, mo wá ní side bo lọ́dọ̀ yín lamẹ́ríkà? Àwọn Amẹ́ríkà bàkọ́ làwọn wà. Ó ní, but code Amẹ́ríkà lẹ fi pè mí yìí. Wọ́n ní code àwọn ni, àwọn code kan wà lamẹ́ríkà pẹ̀lú Canada bí tó jẹ́ the same code, +12, +14, +13, the same code Amẹ́ríkà ti Canada bí báyìí. So I was like, ah, ṣé Canada lẹ wá wà ní? Wọ́n ní Canada kọ́ ni woman ìbá dárúkọ country tó wà. Ah, mi ò gbọ́ orúkọ ìlú yẹn rí. Ó ní ẹjọ́ tó yọ Ọlọ́run, ṣé Áfíríkà nílùú yìí ni? Wọ́n ní kì í ṣe Áfíríkà o, pẹ̀lú aláwọ̀ funfun ni. Ah, wọ́n ní báwo lèèyàn ṣe lè débẹ̀? Mo ṣàbẹ̀rẹ̀ sí ní béèrè ìlú yẹn. Mummy yẹn wá sọ ìlú yẹn fún mi, béèyàn ṣe lè débẹ̀, pé ìlú yẹn fúnra ra ẹ̀, ẹ máa gbọ́ o, ìlú yẹn fúnra rẹ̀, wọ́n ní embassy. Country yẹn ò ní embassy. Nígbà tẹ́ni yẹn sọ fún mi, mo ní ìjọba wa lẹ ṣe débẹ̀? Wọ́n ní àwọn ṣe ìwé yẹn, ṣàṣàlàyé láti France. France náà làwọn gbà wọlé. Ṣé France àbí Spain? I think it's France, pé France ni wọ́n gbà. Mo ní náà, tí èèyàn bá wá fẹ́ kúrò ní ìlú yẹn fúnra rẹ̀ lọ sí another country kan, wọ́n ní wàá kọ́kọ́ wọ flight méjì. Wọn ò ní embassy, ṣùgbọ́n wọ́n ní airport. Yí airport lọ, ó níbi tó máa kọ́kọ́ wọ mọ́tò lọ kó tó lọ wọ plane. Wọ́n ní èèyàn máa kọ́kọ́ wọ flight méjì lọ sí another country kó tó lè kúrò nílùú yẹn. Mo wá béèrè population wọn bẹ́ẹ̀, ibẹ̀ yẹn lápá mi ti jábọ́. 30,000, 30,000 population. Wọ́n ní population wọn ò bá tó Kẹjà. Ìkẹjà tí ẹni mo dárúkọ straight, mummy yẹn ní Ìkẹjà lọ́n lọ lẹ dárúkọ. Wọ́n ní Ìkẹjà gan, wọ́n tún pọ̀ jù wọ́n lọ bẹ̀. Mo ní ẹjọ́, ṣèlú yẹn dẹ́wà òkè ṣẹ̀dẹ̀ gbádùn ìlú yẹn? Nígbà tí ọmọbìnrin yẹn bẹ̀rẹ̀ sí ròyìn bí ìlú yẹn ṣe rí fún mi báyìí, orí mi dẹ̀ dìde. Mo ní ẹ gbà mí, ìlú tó kéré bẹ́ẹ̀ yẹn, àwọn olórí tó lọ́wọ́ yàn fún wọn bẹ́ẹ̀, wọ́n jẹ́ kí ayé wọn dà. Ṣé tí wàá bí ibi tí ìlú yẹn tí wàá lágbára sí? Ìwọ tó bá lọ síbẹ̀, irú woman yẹn sì, wọ́n ní iṣẹ́ làwọn fi lọ síbẹ̀, nọ́ọ̀sì ni wọ́n. Country tó wà tẹ́lẹ̀ ni wọ́n ti ṣe processing, ni wọ́n fi rí hospital kan gbà wọ́n sí níbẹ̀. Àwọn hospital yẹn ló send visa fún wọn lọ́ fi lọ síbẹ̀. Wọ́n ní báwọn ṣe wá wà ní country yìí o, àwọn ò lè mú ọkọ àwọn wá. 30,000 population, wọ́n làwọn ò lè mú ọkọ àwọn wá kó wá ṣiṣẹ́ lóyìí, àfi tí ọkọ wọn bá lọ tòwé, tó bá rí company kan gbà wọ́n síṣẹ́.
Ayé wọn dẹ̀ mú yes níbẹ̀. Ẹ wo Nàìjíríà táwọn ọkùnrin tí ń ṣiṣẹ́ àṣefẹ́ kú. Bàbá máa já labalábá lọ, ìyá máa já labalábá lọ, ọmọ náà á já labalábá lọ síbi. Ayé wo ò ta sọ́sọ́, ayé wo ò ta sọ́sọ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá mummy lẹ́nu wò, tó ń fún mi ní gist àwọn ìlú yẹn báyìí, ṣé tí wọ́n fẹ́ gbọ́, African food ni wọ́n fẹ́ bá mi ra o. Bí country yẹn ṣe tóbi tó, èèyàn kan ṣoṣo ló ta African food bẹ́ẹ̀, ọmọ Ghana lọ́pẹ́. Kẹ́ lè mọ bí ó ṣe lágbára tó ní country yẹn. Èèyàn kan ṣoṣo ló ń ta African food ní odidi odidi ìlú, ọmọ Ghana dẹ̀ ni. Nǹkan tó ṣe fẹ́ African food lọ́wọ́ mi nìyẹn. Kẹ́ wá wo iye tí ẹni tó ní African store bẹ́ẹ̀ tó ń make lára wọn. Ọlọ́jẹ́ tí wọ́n jù níbẹ̀ yẹn. Mo ní báwo lẹ ṣe wá gbọ́? US dollar lọ́dẹ̀ náà ní country yẹn, US dollar ni wọ́n ná. Mo ní báwo lẹ ṣe wá cope? Wọ́n nígbà tí wọ́n sanwó tó darí ibi iṣẹ́, so àwọn cope. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe mọ iye population ọmọ Yorùbá ta ní ká dá dúró? Ṣé ẹ mọ iye population wa tí a ní ká dá dúró, táwọn kan sọ wípé a lè dá dúró? Ebi máa pa wá, ìyà máa jẹ wá, tí gold dẹ̀ wà lórí ilẹ̀ Yorùbá, epo wà lórí ilẹ̀ Yorùbá, so many things wà bẹ́ẹ̀ lórí ilẹ̀ Yorùbá. Igi tó ń di owó òbítíbitì ó wà ní ilẹ̀ Yorùbá o. Àìkà àkọ́kọ́ yìí òun ló ṣe gbàgbé gbogbo àwọn igi yẹn. Tẹ́ bá lọ sọ́dọ̀ Ìjẹ̀bú kinní kan, ẹ máa rí àwọn igi tó fi ṣe òwú, igi tó fi ṣe òwú, ẹ máa rí ní gbogbo bẹ̀. Ẹ máa rí bí gbogbo ẹ ṣe lọ fi wọ́n ti abandon rẹ̀ nígbà ayé bàbá Awólọ́wọ̀ àtàwọn kan. Àwọn igi yẹn ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi make owó. Nísìn kò sẹ́ni tó yà sí gbogbo àwọn igi yẹn mọ́. Àwọn igi yẹn dẹ̀ sì lọ fàmìyà bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá náà ni o, tó jẹ́ wípé tí àwọn èèyàn bá dìde sí, ìyà tún máa di owó ní ilẹ̀ Yorùbá. Wọ́n á ṣe òwú, wọ́n á yọ rọ́bà, wọ́n á yọ so many things lára igi inú igbó. Ó wà nílẹ̀ Yorùbá o. So many things ó wà nílẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n ẹ wo bí ìyà ṣe jẹ wá nílẹ̀ Yorùbá. Ẹ wá wo ìlú tí wọn ò ní nǹkan kan, ìlú tí wọn ò ṣe kíni, tí wọn ò ní nǹkan kan. Ẹ wo bí wọ́n ṣe make ẹ̀. Ìwọ tó bá rí iṣẹ́ tó lọ sí country yẹn, tó bá wà wò pé okay, mo fẹ́ kọ́kọ́ mi náà máa bọ̀, no problem, ọkọ ẹ máa lọ, ṣùgbọ́n ọkọ ẹ ò ní ṣiṣẹ́ tó bá débẹ̀. Ọkọ máa máa sùn, ó máa máa jí ni. Ìwọ ìyàwó tó ti fún ní opportunity láti ṣiṣẹ́, ìwọ ló máa máa ṣiṣẹ́, àfi tọkọ ẹ náà bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó wé tóun náà bá fi ríṣẹ́. Ayé wọn dẹ̀ mú yes. Mo wá béèrè, mo ní ẹjọ́, ṣé iná wà bẹ́ẹ̀? Wọ́n látijọ́ táwọn ti dé country yẹn, inú àwọn ò lọ rí. Mo lójú ọ̀nà kan, ọ̀nà tí bá rójú ọ̀nà, all everything ó wà 100% okay ní country yẹn. US dollar lọ́nà níbẹ̀. Wọ́n ní everything ó mú yes ní ìlú yẹn. Wọ́n ní tí ó bá wà òkè, àwọn ò ní sí bẹ́ẹ̀ náà. Mo lọ́dún mélòó lẹ tí lò bẹ́ẹ̀? Wọ́n sọ iye years táwọn tí lò bẹ́ẹ̀ fún mi. Wọ́n sọ fún mi ní ìlú yẹn, 30,000 population. Dominican Republic, tó jẹ́ wípé owó èmi àti yín òun lọmọbìnrin yẹn jí gbé kúrò Nàìjíríà tó gbé lọ síbẹ̀, owó yẹn ni wọ́n fi ń ṣọ̀rọ̀ ní Dominican Republic. Tí population Dominican Republic bá ṣẹ̀ṣẹ̀ wọ 90,000 nísìn, tó bá ṣẹ̀ṣẹ̀ wọ́n ní, as at 2021 tí mo fẹ́ lọ sí Dominican Republic, their population is 78,000. 78,000 ní population wọn, not million o, 78,000. Mi ò wá lè sọ sí o, lè ti increase o. I'm talking about then o. Population wọn lè ti increase sí yòókà náà ti máa wọ bí 100 million o, but wọn tó bẹ̀ tẹ́lẹ̀. Ṣe mọ iye population àwọn ọmọ Yorùbá? Ṣe mọ̀? Ẹ wá wo iye population wa yẹn. Tí a bá dá dúró, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ fún wa, because Ọlọ́run ti bùkún ilẹ̀ wa. Kí Nàìjíríà yẹn pé lẹ́nì, gbogbo ìlú tó bá pull out kúrò nínú Nàìjíríà, ìyà ò lè jẹ wọ́n, àfi tó bá tún ṣàgbákò àwọn olórí burúkú bí àwọn olórí ti Nàìjíríà ló kù. Ṣùgbọ́n tí wọn ò bá ṣe àgbákò wọn, ìyà ò lè jẹ wọ́n, gbogbo country tó bá pull out kúrò nínú Nàìjíríà. Mélòó mélòó àwọn ìlú aláwọ̀ funfun bẹ́ẹ̀ tí ò lóǹkà. Àwọn ìlú aláwọ̀ funfun bí wà tó yẹ pé population wọn wọ́n ju 1 million lọ, wọ́n ju 1 million population wọn. Ẹ lọ wo ìlú wọn, ẹ lọ wo everything, ẹ lọ wo gbèsè ayé wọn, everything lọ ní ìrọwọ́ ìrọ̀rùn. Ṣùgbọ́n àwọn àṣìdá ẹ̀dá, Ọlọ́run dá wọn fún wọn ṣe lórí fún wa nínú Nàìjíríà. Wọ́n wá ń tàn wá, àwa náà wá gbé Ìyábọ̀ dání. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Mo rí comment kan, wọ́n ní we have many things. Yes, we have many things in Yorùbá land. We have many things ní Yorùbá land. Ṣé ti gold ni?
Ok, ẹ dé Ifẹ̀ lẹ̀ rí gold wá, ẹ dé Ọ̀yọ́ State lẹ̀ rí gold wá, àbógùn State lẹ́dẹ̀ lẹ̀ rí gold wá. Ẹ fún mi níbi tí ò sí gold ní ilẹ̀ Yorùbá. Lagos State bó ṣe wà yẹn, tó bá sì deal àwọn ibì kankan, wọ́n á kọ gold, wọ́n á kọ gold. Mo forúkọ bobì kan láṣìírí ní Lagos State ni, mo forúkọ bobẹ̀ láṣìírí. Kànga ni wọ́n fẹ́ gbẹ́, cement lọ́kàn nínú ilẹ̀, raw cement, cement. Wọ́n kọ́ pé gbogbo ẹ̀ funfun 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 àkílẹ̀ lẹ́yìn. Nígbà tó máa bù síta, tó máa gbá research, wọ́n rí pé cement ni. Kò ń ṣèyàn ló ṣe o, kò ń ṣe cement Dangote o, raw cement ní Lagos State, nínú Kòròdú. Ẹ jẹ́ sọ bí tí mo ti gbọ́. Wọ́n mú mi débi kànga yẹn báyìí, wọ́n block kànga yẹn ní Kòròdú, wọ́n block kànga yẹn ní cement, pure white cement lọ́kàn nínú kànga. Ṣé ẹ mọyì àwọn ibi tó ti gbẹ́ kànga tó jẹ́ wípé epo lọ́ máa bá bẹ̀, epo? Ṣé ẹ mọyì kànga tó ti gbẹ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gold lọ́ bá bẹ̀? Gbogbo àwọn ọba tá à ń pariwo pé wọ́n wa gold, wọ́n wa gold, táwọn àtijọba jọ ń ṣe àpapín. Ọba mi wà, gold tó wà lákàtà títí ẹ̀, òun àti governor state yẹn àtàwọn olóṣèlú kọ̀ọ̀kan tó wà state yẹn ni wọ́n jọ ṣàpapín ẹ̀, ni wọ́n jọ ṣàpapín gold tó wà níbẹ̀. Ní ohun tó yẹ kó wúlò tí a bá ní àwọn olórí burúkú lólórí ni Nàìjíríà, orílẹ̀-èdè tó yẹ kí gbogbo ìlú tí Elédùmarè dá kó máa fi tọrọ ni, tó yẹ kó máa jẹ nínú ọlá wa. But instead of that, ṣẹ́mọye gbèsè tí Nàìjíríà ti jẹ láàárín 3 years? Ṣẹ́mọye òbítíbitì owó tí bàbá Tinubu ti yá? According to news tó gbé síta, mo fi ṣe program sórí YouTube mi, wọ́n ti yá 34 trillion, 3 years, 34 trillion. That's 34 trillion. Ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè tẹ̀ ń wò mí, that 34 trillion, ẹ sọ fún mi, ṣé iná ló yàtọ̀? Ṣé ojú ọ̀nà ló yàtọ̀? Ṣé epo ló wà? Ṣé school ló wà? Ṣé hospital ló wà? Ṣé security ló wà? Ibo ni 34 trillion wọlé sí? Ibo ni 34 trillion, ibo ló wọlé sí? Orílẹ̀-èdè míì wà, wọn ò ní owó tó tó yẹ ní country wọn, wọ́n dẹ̀ gbégbé ayé àlàáfíà. Ṣé 34 trillion jẹ́ ọmọdé owó? Owó tí wọ́n gbé jápa ní Nàìjíríà tó gbé lọ sí Dominican Republic kò pé 34 trillion. Dominican Republic gbádùn lọ́jọ́ ti tòní. Wọ́n gbádùn, ọkọ̀ wọn balẹ̀, wọ́n rẹ́rìn-ín, inú wọn dùn, ayọ̀ wọn kú. Dominican Republic, ibi tí inú wọn dùn táyọ̀ wọn kú ní, wọ́n èyí ṣèwé fàlejò, wàá yàgò lọ ṣèwé bòmí ni. Ibo ni 34 trillion? Kò sẹ́ni tó lè fún mi lésì. Ẹ jẹ́ ara dọ̀kú program gbà yẹn. 34 trillion láàrin 3 years, bàbá Tinubu, ibo ni 34 trillion wọlé sí? Kí ló fi ṣe? Ẹ wo mọ́tò, wọ́n ra mọ́tò dẹkù dẹkù dẹkù, àwọn mọ́tò ńláńláńláńláńlá, wọ́n á pín fúnra wọn. Ẹ wo mọ́tò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà ní orúkọ bàbá Tinubu tí wọ́n fẹ́ fi ṣe campaign 2027 election. Ṣebí mo ti gbé fídíò yẹn wá rí? Ẹ̀yin tẹ́ bá follow mi dáadáa, mo gbé fídíò yẹn wá, ó wà lórí YouTube mi, ó dà pé mo post ẹ̀gbọ́n sórí TikTok mi. Ẹ wo mọ́tò bó ṣe lọ, acres of land ni wọ́n fi park mọ́tò, wọ́n dẹ̀ brand ẹ̀ ní picture bàbá Tinubu. 2027 election ni wọ́n brand ẹ̀ sí. 2027 election ní brand tó wà lára ẹ̀. Ibo ló ti rí owó tó fi rà? Ẹ bá mi tap, ẹ bá mi tap. Ojú òní tí yẹ̀yìn ti TikTok, please tap, tap, tap. Ẹ bá mi tap, ẹ bá mi share. Ibo ló ti rí owó yẹ? Ṣọwọ́ cocaine ló fi rà? Àbówó gbó, àbówó sìgá ni wọ́n fi ra gbogbo mọ́tò yẹn? Bí APC ṣe ra títí ẹjọ́, PDP ara títí ẹjọ́. Owó bandit tó ń gbà lọ́wọ́ wa, owó ẹ̀mí, wọ́n á fi ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni, wọ́n á fi ta kite, wọ́n á fi kówó jẹ, wọ́n á wá lọ fi ra mọ́tò, wọ́n á fi ṣọmọ ọkọ ṣọmọ àlè. Nàìjíríà ò sunwọ̀n. 3 years rẹ tí bàbá Tinubu ti débẹ̀, ẹ kàn fún mi ní àyípadà rere títí ní báyìí tó wọ Nàìjíríà yẹn. Wọ́n la máa máa lóná lọ́fẹ̀ẹ́, wọ́n lọ gbé prepaid meter wá kọ́ máa pe fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Ṣé gbogbo èèyàn ló ti gba prepaid meter? Ṣé gbogbo wa la ti rí ló lò? Ìbéèrè tí ó fàjà débi tá a máa sọ wípé a ti ẹ̀ ṣe kí ni, àjẹgbádùn díẹ̀ lára 34 trillion bá àti ẹ̀mọ́ bíi tí ìtókù wọlé sí o. Ẹ mọ̀ pẹ́lú bí ọmọdé ṣàkóso tí bá ti ẹ̀mọ́ bíi tí gbogbo ẹ wọlé sí, mo ṣàṣírí díẹ̀ díẹ̀ tẹ́ rí ládùúgbò títí yẹn, bá kọ́ sí comment section ká gbọ́ díẹ̀ tẹ́ rí, fàájì díẹ̀ tẹ́ ṣe, ìgbádùn díẹ̀ tẹ́ rí, ìdùnnú díẹ̀ tó wọnú ayé yín, ẹ bá kọ́ sí comment section. Oríire bíntín ọdínà tí Oríire bíntín. Ẹ mọ̀ wípé tó bá fẹ́ ṣèyàn lóore, wọ́n kọ́kọ́ ṣe tíntìní fún. Tẹ́ni tó ṣoore tíntìní fún bá wá mọ́re, wọ́n wá ṣe ní ńlá fún. Oore tíntìní tíntìní tí wọ́n ṣe fún yín ní Nàìjíríà. Olórí burúkú president, èmi kò mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ lémi mo sọ, mo sọ náà nìyẹn. Ẹni bá wà lóun oṣù olórí burúkú ni kó proof ẹ̀ fún wa. Ẹ so tó bá ṣèyàn lóore tíntìní, tí oore tíntìní yẹn tó bá mọ́re, wá wá ṣe ńlá fún ẹ. Ẹ jọ, oore tíntìní wo ni wọ́n ṣe fún wa tá a máa fi sọ wípé torí pé àmóore ni ò jẹ́ ká rí oore ńlá gbà lọ́wọ́ àwọn Nigerian government? Oore tíntìní wo? Oore tíntìní wo? Bọ́ bá kidnap èèyàn kan lẹ́yìn sí pé wọ́n ní di 20 million, orí social media ló ti máa dáwó fún. Àfi tó bá ti jẹ́ bí oní 100 million, 500 million, lẹ máa gbọ́ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì ti san lórí irọ́. Lẹ máa gbọ́ pé gọ́ọ̀mẹ̀ntì san lórí irọ́. Gbogbo owó tó yẹ kó fi tún ìlú ṣe lọ́ fi san allowances, allowances, allowances fún ìjọba, fáwọn olóṣèlú. Ṣẹ́mọye allowances táwọn tó wà ní House of Rep ń gbà? Wọ́n gbà títí, wọ́n gba food allowance, owó oúnjẹ, wọ́n gba allowance aṣọ tó ń wọ̀, wọ́n gba treatment allowance. Èwo lẹ̀yin rí gbà nínú Nàìjíríà? Ẹ bá mi kọ́ síbẹ̀, allowance wo lẹ̀yin gbà? Ṣé mọ̀ pé mi ò sí ní Nàìjíríà mọ̀ sí, bóyá òun ni ò jẹ́ kí n mọ̀ wípé wọ́n ti pé allowances fẹ́ yìí náà. So allowances ẹ tẹ bá gbà, kí kúkú pé ní pé ìtọ́mọ Ìbàdàn, allowances tẹ bá gbà dáàbì, ẹ káàbọ̀ sórí ètò sà. Allowances tẹ bá gbà ní Nàìjíríà, ẹ bá ń kọ́ síbẹ̀. Bó jẹ́ side allowances lẹ́gbà, bó jẹ́ treatment allowance, bó jẹ́ food allowance, bó jẹ́ clothing allowance, àwọn ìjọba, àwọn Nigeria politicians, wọ́n gbà títí títí, wọ́n gbowó aṣọ tó wọ̀ sọ́rùn, wọ́n gbà allowances lé lórí. Ẹ wo aago ọwọ́ wọn, aago tó sọ odidi local government, tó sọ wọ́n di aláyọ̀ tẹ́bi ò ní pa wọ́n mọ́, òun lè yàn kán máa so mọ́wọ́. Ìyá dẹ̀ ń jẹ àwọn èèyàn. Ọdẹ nìkan sì máa ṣe kí ni kán máa ṣe gọ̀lúgọ̀lú tẹ̀lé wọn. Ọlọ́run má jẹ gọ̀kú. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ aláwa hospital dey use generator. Ṣé ẹ tí ọ̀ṣì rí generator lò lọ́spítù? Ẹ sà, ṣé wọ́n sì yọ generator lò? Ẹ gbọ́ pé kò sépo. Ẹ gbọ́ pé kò sépo. Ẹ lọ sáwọn hospital mi, kò síná. Bọ́ bá ní kó tan generator, wá ní kò sí diesel, wá ní kò sépo. Ìgbádùn wo lẹ wá rí? Ibo wá ní 34 trillion, ibo ló wọlé sí? Ẹ lọ sáwọn hospital kákàkiri, ẹ gbọ́ pé kò síná. Tó bá ní ẹ tó generator kan fi ṣe surgery, wọ́n á ní kò sí epo, kò sí diesel. Ẹlòmíì tó bá nífọ̀, tó bá lè kọ́nà, tó bá fẹ́ ṣe surgery lọ hospital, ilé ẹ̀ yóò ti gbé generator wá. Ọmọ Òdua ilé yá, á dá fún yín pẹ̀lú comment yìí. Ilé ẹ̀ ní ò ti lọ gbé generator wá. Ẹni ìyàwó ẹ̀ rọbí, wọn ò rí torchlight, wọn ò rí torchlight, wọn ò rí dọ́tọ̀ láti fi gbẹ̀bí aláboyún. Iná fóònù báyìí lọ́ máa lò. Ẹ wá ní Nàìjíríà go better, Nàìjíríà ti lọ. Ẹ bá kọ́ sí comment section, Nàìjíríà ti kú. Ẹ wá ra ohun tí mò ń ta, business time, ìjẹ́ ìṣọ́ra ajé. Ẹ mo fẹ́ round up, mi ì fẹ́ pẹ́ lórí ètò yìí. Ẹ mọ̀ kó tó jọ́ mẹ́ta, ẹ dẹ̀ mọ̀ pé lè di kí òun pẹ́ lórí program. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí kankan ní Nàìjíríà. Nigeria is a scam. Nigeria is a scam. Tó bá sọ fún yín pé who are the terrorists, point your finger sáwọn Nigeria politicians. Point your finger to them pé yes, Nigeria politicians are the Boko Haram, Nigeria politicians are the terrorists, Nigeria politicians are the kidnapper. Point your finger sí wọn. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wo, ẹ jẹ́ abẹ́rẹ́ láti bí ìpolówó ọjà. Oògùn diabetes méjì tó ṣẹ́kù lélẹ̀. Oògùn diabetes confam wọ̀dà jẹ́bi dán. Ọlọ́run abáyé ṣe níwáwù lágbára Ọlọ́run á bọ́ sí ẹ̀rí gbà. Ẹni tó bá lọ opportunity àti japa, ẹ japa, ẹ japa. Tó bá sọ fún yín pé kẹ́ má japa, ẹni tó bá sọ fún yín pé kẹ́ má japa yẹn, ẹ kọ́kọ́ béèrè stand ẹ nínú Nàìjíríà. Ẹ japa kí Nàìjíríà dá oró, kí Nàìjíríà dá oró. Kọ́mọ̀ rẹ ní tó bá sọ pé wọ́n ti kidnap débi tó máa rówó kó sápò wọn mọ́. Oògùn diabetes lélẹ̀, ajẹ́bí tó confam, two pack tó kù ní. Ẹni tí diabetes bá ti pẹ́ lára ẹ̀, two pack tẹ́ máa lò lélẹ̀, agúnmu ni. Ṣùgbọ́n tó bá yẹ kó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, one pack is okay. Bákan náà, oògùn manpower ó wà, manpower tó confam dáadáa. Ẹ gbẹlura, ẹ kìyàwó Tinubu mọ́lẹ̀, ẹ bòsí fún wọn. Bọ́wọ́ yín bá tẹ Olúrẹ̀mí Tinubu, ẹ bòsí fún màmá, kò sí tó fi ń ṣèyàn dídólóbù. Bó jẹ́ ìyá lọ́jà Fọláṣadé lẹ bá lo àgúnmu manpower tán, lẹ bá rí gbámú, ẹ bòsí fún wọn, dídólóbù, kò sí tó fi ń ṣèyàn. Àbí mo parọ́? Abẹ́lẹ̀ dún ọmọ Tinubu.
Ṣé lè dọ́mọ Tinubu? Tẹ bá dọ́mọ Tinubu, ẹ fi gbádùn owó 4 trillion, 34 trillion. Bó sì jẹ́ bàbá náà lẹ bá rí gbámú ẹ, bí bàbá bá rí sí ní confirm, bí bàbá bá rí sí tòsí, ẹ wọ́n màmá bọ̀ra, ẹ bó sí fún màmá, kò sí tó fi ṣèyàn. Oògùn amúnijí pépépépé òun ló kó. Tẹ bá bó sí fún ìyá yẹn, ara wọn máa tún jí pépépé, wọn á lè ráyè tọ́jú bàbá Tinubu, because bàbá Tinubu nídìí tọ́jú tó dáa. Olúrẹ̀mí á lè ráyè tọ́jú wọn. So ẹ̀yin tẹ bá ń tijú, tẹ́ lè toast obìnrin, ẹ wá làgùn man power. Bó jẹ́ ìyàwó landlord yẹn ni, ẹ bó sí fún, kò sí tìjú mọ́ bẹ́ẹ̀. Bó jẹ́ ọmọ landlord, ẹ bá lọ sọ́dọ̀ minor, ẹ̀ ní sórí burúkú o. Ẹ bá lọ́dọ̀ minor, wà láì gbígbọ́ ni máa kọ́ competition against yín. Ẹ bó sí fún anybody, ẹ mọ gbádùn ẹ. Bó jẹ́ ìyàwó Ṣèyí Tinubu, ẹ mọ̀ pé ìyàwó Ṣèyí fine dáadáa, fine girl tó lẹ̀ pa lẹ́pa ṣáájú, ó máa lẹ̀ mọ́, yóò máa ká mọ́ yín lórí bẹ́ẹ̀dì ni. Ẹ bá rò bí egungun ló wà ń sálẹ̀, kò sí egungun sálẹ̀ o, ẹran bẹ́ẹ̀ tó wá láwọn tó bá ti gbẹ, egungun ló máa wà ń sálẹ̀. Ṣé lóòótọ́ ni lórí irọ́? Bó jẹ́ ìyàwó Ṣèyí Tinubu lẹ bá rí, ẹ bó sí fún. Ọkọ òráyè bó sí fún dáadáa, ọ̀rọ̀ election ló ń bá kiri láyé tiẹ̀. Sọ bẹ́ẹ̀ bá gbẹ́yàwó ẹ̀ mú, ẹ bó sí fún, kò sí tó fi ń ṣèyàn, oríire ló kó bá yín. Tààtú ni mo lè ní kẹ́ bó sí fún ìyàwó ẹ̀ Nàìjíríà yẹn náà. Ẹ má bó sí fún ìyàwó Gúnmi o, kó má yẹ kó má fi yín gba ransom o. Ọlọ́run ṣàánú mi. Kó má yẹ pé wọ́n fi yín gba ransom gbẹ̀yìn ní Nàìjíríà o. Ẹ má dọ́dọ̀ ìyàwó Gúnmi o. Ṣẹ́yìn àwọn ibi tí mo sì kọ́kọ́ yí wọ bí àwòtí àtẹnu mi lọ yẹ, àwọn yẹn sì dà wà lánàá wọn, Yorùbá sí Yorùbá nìyẹn. Ẹ má lọ́dọ̀ Gúnmi o. So gbogbo ẹ̀yin tẹ́ bá nìdí ẹ, gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé oko yóò lè dáadáa mọ́, ẹ lè pẹ́ lórí obìnrin mọ́, ẹ tutọ́ ẹ̀ dànù, ẹ pẹ́ dáadáa mọ̀nà kà, ẹ gbádùn ayé yín. Ẹ má torí ogun Nàìjíríà kẹlẹ́ ní dóbó o. Ṣẹ́yìn ohun tó wà Nàìjíríà sí, ogun tó wà Nàìjíríà sí ni pé tó bá jẹ́ gàrí ló bá rí mu mú, tó bá rí ọyàn tó dúró dáadáa, fà á dáadáa kórí ẹ̀ pọ́n, tó bá dẹ̀ rí ní Jerusalem tó bá sílẹ̀, wọbẹ̀, kó ṣe fàájì ẹ, ilẹ̀ tútù yẹn jẹ́ kó gbẹ wá, ẹ jẹ́ kó gbẹ. Ogun tó kù Nàìjíríà nìyẹn. Láì jẹ́ tó bá lọ ronú owó wo, tó bá gbé ọ̀rọ̀ Nàìjíríà sẹ́mi báyìí, ọlọ́mọ jẹ́ òkúkú òjijì, ọlọ́mọ yẹ kéèyàn kúkú òjijì o. Tó bá wá ṣe yẹn tán, solution kan tó tún kù tí wàá tún máa ronú pẹ̀ ni pé wọ́n ṣe máa pín Nàìjíríà yẹn. That's the next step. Òbò ṣe kókó bẹ́ẹ̀ ni, kò sí wọn bẹ́ẹ̀. That is the next step, bọ́n ṣe máa pín Nàìjíríà. Tó bá ti ṣe kí n tó dúbò dáadáa, tó gbádùn ayé ara ẹ̀, àsìkò tó bá ń relax yẹn, ìrònú ẹbí tó dẹ̀ máa lọ ní pé ipa tí wọn náà bá lè bá wọn kó láti pín Nàìjíríà, kálàáfíà kó lè jọba, kó lè gùn lẹ́mìí, kó lè róbòdó pẹ́. Because tí Nàìjíríà bá lọ báyìí, okó ò ní ṣiṣẹ́ mọ́, ò ní rówó fi ra àgúnmu man power. Tó bá lọ bó ṣe lọ yìí, èlò lọ́ta petrol sí á ní rice ti wálẹ̀, ṣe bówó tó bá wà lọ́ máa fi ra rice? Gàrí wálẹ̀, ṣe bówó tó bá wà ní? Ṣé wọ́n kówó síta? Ṣé wọ́n increase salary àwọn òṣìṣẹ́? 1,500 petrol. Kó gba Jerusalem dé Mẹ́kà, adá fún yín jàre màámi, mi ní wáyé tì ẹ já sí ẹ ọ ní 1,500 ní petrol sí. Ẹ má para yín o, ẹ gba Jerusalem dé Mẹ́kà, ẹ gbádùn ayé yín, kẹdẹ ronú bó ṣe máa pín Nàìjíríà. Òun ló kò ju ronú yín sí nǹkan méjì ni ẹ ṣe máa dógò dáadáa, gba Jerusalem wọ Mẹ́kà, bẹ́ẹ̀ ṣe máa pín Nàìjíríà. Ó bá tọ́ kólúwẹ̀ lẹ́gùn lẹ́mìí. Ọ̀tẹ́ bá lọ ronú Boko Haram, Boko Haram, Boko Haram, ẹ̀yin ronú Boko Haram, àwọn Nigerian government ń pínwó. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá raṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ raṣọ tí wọn ò tí ì ràn, àǹkárá ni, àdìrẹ ni tí wọn ò tí ì ràn, ó wà available ní Lady K African Store, ní store Lady K bíbá gbogbo lówó store, gbogbo lówó, kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ni rí ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra ẹja tútù, ó wà, ẹja gbígbẹ ó wà, edé ó wà, bẹ́ẹ̀ fẹ́ ra lílọ̀ ó wà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra àwọn cap orí mi tí kì í ṣe black colour, bó dẹ̀ jẹ́ black náà ni, black ò ní select, ó wà. Yàtọ̀ sí wẹlé, mo láwọn another design, mo ní wọn lóríṣiríṣi, cap wà lóríṣiríṣi. Ó lọ ní summer, ó dẹ̀ lọ ní winter. Kò sígbà tẹ́ lè lo nǹkan yín, kò sígbà tẹ́ lè lo. Ó lọ lórí English, ó lọ lórí native. So gbogbo lòwò ní Lady K African Store. Bẹ́ẹ̀ fẹ́ ra búrẹ́dì Agége, ńbẹ́ hàn yìí. Ẹ fẹ́ robì orógbó atare original, oyin, alum, àdí, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Bẹ́ẹ̀ fẹ́ ra ẹ̀pà, kúlíkúlí aláta, róbó, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra èlùbọ́ iṣu, èlùbọ́ gidi tó yẹ bó tẹ bá jẹ àmàlà yẹn tán báyìí, ah, ẹ wọlé wẹ̀, bomi sára, kẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ torí bẹ́ẹ̀dì. Wàhálà àwọn ọdún yá máa ṣàdúrà fún yín ni pé ah, ẹni yìí màmá tó dáa o. Èlùbọ́ iṣu gidi, gbogbo nǹkan ó wà Lady K African Store. Rice ọ̀fadà ó wà Lady K African Store. Ẹ̀wà, gàrí white, gàrí yellow, gbogbo nǹkan. Ẹ fẹ́ ra àwọn ògúnfe aláwọ̀ fresh one àbí ẹsẹ̀ ẹran, ó wà ní Lady K African Store. Amen. Ẹ ṣé màmí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹsẹ̀ ẹran, ẹsẹ̀ ògúnfe, Ó wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ó sì ní store wa. Gbogbo lówó store ni, gbogbo lówó. Bó jẹ́ jewelry náà ni, ó wà níbí. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, mẹ́wàá patronize mi o. Ẹ ṣàwọn pé bàlámà ti sanwó íńtánẹ́ẹ̀tì, ká tún lè ṣe kí ká tún lè wá gbẹnu sí mic. Ẹ wá patronize Baby of Odùduwà Nation. Àbí kí n display ọjà fún wa? Mi ìfẹ́ pẹ́ lórí ètò, mi ìfẹ́ pẹ́, mo fẹ́ pack àwọn order. Ewédú wà, wàláì tàláì, mo ní ewédú, ewédú tó yọ̀ dáadáa, ó wà ní Lady K Africa Store. Fresh ewédú ni o, kì í ṣe ewédú gbígbẹ. Ó wà. Ẹ̀fọ́ ó wà, cassava leaf ó wà, gbogbo nǹkan ló wà Lady K African Store. Gbogbo lówó ni. Ẹ̀gúsí lílọ̀ ó wà bí. Ẹtúkọ̀ kọ̀ mí kí wo bíyá kò ní sí. Ẹtúkọ̀, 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 mo ti dá yín lò. Ewédú wà. Mi ò ní ilá o, ẹ má kọ́ ilá o, kò sí ilá o. Bẹ́ẹ̀ fẹ́ bitter leaf, ó wà. Ewúro ó wà. Bẹ́ẹ̀ fẹ́ pọ̀nmọ́ Ìjẹ̀bú soak one tó mọ́ dáadáa, ọ̀gbọ̀lọ́ wà, ọ̀gbọ̀lọ́ wà Lady K African Store. Ọ̀gbọ̀lọ́ lílọ̀ ó wà. Gbogbo lòwò á ní, gbogbo lòwò ní store Lady K. Ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store, ó máa gbé store mi wá fún yín, á fún yín location mi. Ó kàn yẹ pé àwọn nǹkan tẹ́ máa rí ní orí Google ó yàtọ̀ sí nǹkan tẹ́ máa bá tẹ́ bá débi. Even tẹ́ bá lọ sórí Google gan, yẹ pé view yẹn yàtọ̀. Ìgbà tí mo ẹ̀ṣẹ̀ ṣí store ni mo ti upload sí Google, so àwọn nǹkan tó máa gbé wá fún yín. Káyàmátà wà láìtàláì, ó wà. Bẹ́ẹ̀ bá ní the padlock tẹ́ fẹ́ fi ti pa, wà láì, ó wà. Káyàmátà wà, mi ò ṣeré o. Àdódùn wà, gbogbo ẹ̀ ló wà. Anything spiritual items ó wà ní Lady K African Store. A ní gbogbo lòwò ni. Ẹ tún kọ́ mi. Èèyàn tó bá máa ń mùmúkúmu, nǹkan tẹ́ lè lò fún tí òfin ní mùmúkúmu mọ́, ó wà ní Lady K African Store. Ẹ ṣe wọ́n ní I respect you, wàláì, too much. Ẹ ṣe sà. Èèyàn tó bá máa ń mùmúkúmu, either drugs ló máa mu o, àbọ̀ ọtí, àwọn nǹkan tí ò ṣàdáṣe, èèyàn tó bá máa ń mú, nǹkan tí ẹ lè lò fún ẹni bẹ́ẹ̀ láti stop. Àbọ̀mọ tí ò bá gbọ́ràn àbí tí ò fẹ́ kàwé, àwọn nǹkan tó ẹ máa lò fún tí ò dẹ̀ ní pa lára, ó wà. Ọmọ tó bá jẹ́ oníjàgídíjàgan, èèyàn ọlọ́kàn líle, àwọn nǹkan tẹ́ lè lò fún láti fi rẹ̀ lọ́kàn, ó wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ó sùn. Bó jẹ́ tìfẹ́ náà ni, ẹ èkúrẹ́ lálábàákú ẹ̀wà, ó wà ń bíbà. Bó dẹ̀ jẹ́ tẹni tó ń wọkọ náà ni, ó wà. Bó dẹ̀ jẹ́ padlock ni tẹ́ fẹ́ tí máa yẹn pa, àfi tí yín nìkan ni kó máa gbọ́, ó wà Lady K African Store. Anything, bó dẹ̀ jẹ́ àwọn perfume lóríṣiríṣi títí dórí Bible, bẹ́ẹ̀ bá fẹ́ ra Bible, ẹ fẹ́ ra ìwé orin, ẹ fẹ́ ra aṣọ pẹpẹ, gbogbo ẹ̀ wà Lady K African Store. Kí ló tún kù? Àgbo jẹ̀díjẹ̀dí wa. Tẹ́ bá fẹ́ ra àwọn apps, àwọn jẹ́kọ́mọ̀, alọ́mọ bitter, alombo àbí alomọdẹ ní, gbogbo ẹ̀ ló wà níbí. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Alomọ wà, jẹ́kọ́mọ̀ wà, lòkólòkó wà, gbogbo nǹkan ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn provisions náà ni, èmi làwọn sardine, milk, tea àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí. Òróró wà, epo wà, atagúngún wà, Cameroon pepper wà. Kò sí nǹkan tẹ́ fẹ́ sẹ̀ tẹ́ ẹ̀ ní bá ní Lady K African Store. Gbogbo lòwò ni, gbogbo lò. Bẹ́ẹ̀ fẹ́ ra chinchin, ó wà. Àwọn ṣẹ̀wẹ̀ lóríṣiríṣi, ó wà bí. Àwọn body cream lóríṣiríṣi, ó wà bí. Àmì ò, ẹ̀gbọ́n mi, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Àwọn body cream lóríṣiríṣi, ó wà bí, tó máa yẹ kí skin yín kó máa glow, ó wà ní Lady K African Store. Ọṣẹ ìwẹ̀ wà, relaxer wà, wig wà, àwọn expression lóríṣiríṣi tẹ́ lè fi ṣe irun yín, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. That is why ta fi pè ní African Store. Gbogbogbò ó wà, obì, gbogbo ẹ̀ is available here. Ẹ bẹ́ẹ̀ fẹ́ ra fufu powder, ó wà bí. Fufu powder wà bí. Mo ní cassava fufu, mo dẹ̀ ní fufu táwọn Ghana náà, Ghana fufu ó wà. Semo lóríṣiríṣi, gbogbo semo wa pátápátá ló wà. Mo dẹ̀ tún ní Ghana semo náà. Gbogbo gbogbo nǹkan ló wà bí báyìí. Kò sí nǹkan fẹ́ tẹ̀lé rí. Ògúfe tó mú yes, tó wà pa gidi, kì í ṣe àwọn ẹran já túkẹ́túkẹ́ tó máa rìnyàn láyà. Èèyàn jẹran bí báyà tún dànù pé àná nànà mi ò jẹ. Kì í ṣe àwọn ẹran bẹ́ẹ̀, àwọn ẹran tó wà pa gidi, àwọn ẹran tó dùn, ẹran màálù, ẹja Titus àti coca fish, gbogbo ẹ̀ ó wà Lady K African Store. Ẹja gbígbẹ ó wà, ẹja tútù ó wà. So gbogbo tẹ bá ti fẹ́, ẹ pè mí lórí aago. Ẹ̀yin tẹ́ bá lè wá sí store mi, ẹ pè mí, àjọṣe video call. Àwọn nǹkan tẹ bá fẹ́, ẹ select. Tó bá jẹ́ aṣọ náà ni, ẹ select, bàbá yín send ẹ̀ sí country tẹ bá wà. Ẹ̀yin tẹ bá wà lamẹ́ríkà, tẹ bá rajà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ bá ti wà ní Amẹ́ríkà, anything tẹ bá ti lè rà ní Lady K African Store, kódà kó jẹ́ wig lẹ bá, kó jẹ́ àwọn cap lẹ bá rà, anything tẹ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ìbájẹ́ pọ̀nmọ́ gbígbẹ, but mi ní pọ̀nmọ́ gbígbẹ mọ́lẹ̀ sìn, pọ̀nmọ́ sókun ọ̀ ló wà, sókun ọ̀ tó dẹ̀ thick dáadáa, ìyẹn ló wà báyìí. So ìyẹn ò dẹ̀ lè lọ sí Amẹ́ríkà, kò lè lọ sí Amẹ́ríkà. Pọ̀nmọ́ gbígbẹ ni mo máa ń send sí Amẹ́ríkà. So gbogbo nǹkan ṣá ló wà bíbá. Ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tẹ́ bá fẹ́ ra drink, àwọn drink náà wà, Àwọn drink wà, àwọn Malta Guinness, àwọn Ferus, gbogbo ẹ̀ ó wà Lady K African Store. Bread Agége ó wà, sardine bread ó wà, gbogbo nǹkan is here. Ọlọ́run á ṣe yí bó ṣe wù yẹn, ẹ̀gbọ́n mi. Ẹ ṣé gan. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa wá ètò, tẹ́ bá mi wo ètò yìí. Ẹ má gbàgbé láti bá mi share, ẹ bá mi comment, kẹ́ like. Ojú òní tí mi níwá yìí tì á tún máa fi ayọ̀ àti àlàáfíà á tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀. So ẹ̀yin tí.